Abẹ́rẹ́ wọ́n tó wá wọ́n wá sọ fún bèbí, wọ́n wá sọ fún bèbí lẹ́kọ̀ọ́. Abẹ́rẹ́ igi tíìkì, igi tíìkì náà tún lálẹ́ wù lẹ́kọ̀ọ́. Èkó gan náà mọ̀ yàtọ̀ sílùú wa. Àwọn igbó láàrin ìgboro, igbó, igi mọ́ngòrò. Èkó, wọ́n gan mọ̀ pé ó gbàlejò. Kàfí rogodo wá bọ́ lálejò. Bàbá, ibẹ̀ ni o, ibẹ̀ ni o bàbá. Páàkì ibẹ̀ ń bàbá. Páàkì, páàkì, páàkì ibẹ̀ ń. Ṣé bẹ́ẹ̀ nìyí ni? Mo ti rántí, mo rántí, má bínú.
Kíni? Kíni?
Owó.
Owó kíni?
Owó ọkọ̀.
Níbo ló ti mú?
Inú ọyàn.
Èmi ò gbowó inú ọyàn.
Kí ló fi ṣèyàn?
Pẹ̀lú kánsà.
Abẹ́ wa gbà mí.
Àwọn ò lè kó kánsà wá bá mi.
Wọ́n ní mo fẹ́ kó kánsà, ó ní kánsà. Àbí kí ni bá mi sọ?
Èmi ò fẹ́ owó mi ló máa ń. Lọ́dà kò sí ní wẹ́rẹ̀ lẹ́kọ̀ọ́ rí. Kò sí ní wẹ́rẹ̀ lẹ́kọ̀ọ́ rí. Igbó mi lọ́wọ́ rẹ̀, ó fún mi lọ́wọ́ ọdún kìíní tó. Máa ń wọ́wọ́ mi, owó mi ni kò fún mi.
Ṣé ń fún ọ lówó ni?
Èmi ò gbowó eléyìí.
Ó lè mi wà ní mi.
Ààrẹ ò ti wá wa lánìyẹn.
Òun bẹ́ẹ̀ mi pọ̀ wèrè.
Àwèrè gidi.
Òun bẹ́ẹ̀ mi pọ̀ wèrè. Ń sọ fún ọ pé mi jọ ya wèrè ju màálù lọ.
Wọ́n táwọn wo?
Kékeré ló pé ni.
Tó jẹ́ kí n tọrọ kan fún ẹ. Màá ní káwọn bọ́ọ̀sì wa tó ń náyé àbàjẹ́ ń bí.
Tó bá mọ ọkọ̀ tó ń pè mí lábàá wa, ó mọ̀ wípé mo burú léèyàn ni. Ọ̀nà mi, ọ̀nà mi, ó yẹ wá nà mí. Wá nà mí, ẹ tó bá nà mí, owó tètè, ẹ tètè wá nà mí, wá nà mí lẹ́kọ̀ọ́. Wọ́n pọ̀ wèrè pẹ̀lú rẹ.
Ẹ wá wá gbọ́ gbọ́ owó ọwọ́ ẹ èmi ò ní gbà. Bọ̀ tó bá ti mọ̀ pé wàhálà ló fẹ́ fà bọ̀ níbo ṣe ṣe bóyá ṣe yìí gbà mú.
Owó bó o bá ti fẹ́.
A má tún bọ̀, ó tún bọ̀.
Ikú ọbẹ̀ padà kí ni yẹyẹ mi, sẹ́mi wá ráyè ni, ọ̀nà mi. Mú sẹ́ńjì wá.
Sẹ́ńjì èwo?
Sẹ́ńjì o.
Ebi tó rẹ̀ mo lè mọ ní máa gbé ẹ.
Ó gbà pò kátá láti bo síbo. Láti bo lọ, ẹnu wọn ń gbé náà mi ní sákùfò nítorí Ọlọ́run.
Ìlú yín nìyẹn.
Mú sẹ́ńjì wá.
Owó tó mú wá bó ṣe tutù.
Mo domi sí ni.
Tómi ọyàn ló dà sí gbogbo owó báyìí.
Èmi ò mọ.
Owó ṣe ń rùn.
Ẹ kò mọ gbọ́n mu.
Ọmọ ọmọ ilé ẹkọ́ ìlú yín ni.
Kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ àwọn ará ìlú Èkó yìí wọ́n ti ẹ̀ bàjẹ́. Wá wí tán wọ́n kó lẹ́ẹ̀kẹ́.
Ara ẹ ló wà.
Ó wá fẹ́ mọ fi mí kọ́rọ̀ sọ. Sẹ́jọ́ rẹ wá ni. Kìí sẹ́jọ́. Kánìbọ̀dá mi kọ́ ọmọ bí ni yóò lù ọ́ pírẹ́sì ni. Ibi tí mo kọ́ ló gbé mi wá bàbá. Bàbá náà àbínú wá yí ọmọ, ó wá ń kanra mẹ́mi. Níbo ni mo tẹ̀ mọ́?
Tinúkẹ́, ó ṣe ìdínú gáràjì tábàtẹ̀ wá ní ẹ̀ tó bá ṣe ó tẹ̀ tó gbégbé sáà ló lọ́ ń bá ìyàwó lọ wá sọ fún mi. After all, tábà ní ká kà méjì méjì mẹ́ta tó ti wà lórí àjà tó 3 years. Àgbà ló jẹ́ sí mọ̀ mí, ó rí mi pé bóyá máa ń gbé ẹ̀mí fáláre àbí kí n gbé àlẹ́fẹ́lẹ́ mi. Bọ́dọ̀ bá ṣe jẹ́ gbogbo ni máa ṣe sọ. Tábà tó bá ṣe ó yẹ kó sọ fún mi kó tó rí àti rárá wá jẹ́ kí n gbọ́. Ó sọ ẹni tó dẹ̀ ló ń jà.
Yes sir, ẹ má bínú. Àwọn ọlọ́jà yẹn, wọ́n ti máa ń take me for granted jù. Gbogbo ìgbà mo ò ní fẹ́ sọ̀rọ̀ pé àkíńchà máa má bàa sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ mi ò lè take ẹ̀ mọ́, ẹ má bínú sir, mo ò lè take ẹ̀ mọ́.
Jẹ́ sọ́kàn fún ẹ, ẹ kò sí mọ̀ yìí ní nba o. Yes, ó máa nba now. Ó bọ́ bó ṣe wà now, ó máa nba. Wọ́n ló máa mọ ibi tó ń lọ, wọ́n ló máa ṣọ́ra ẹ. Ọjà ẹ, business ẹ ló máa face. Ètò ìṣẹ̀lẹ̀ ń sìn ọkọ̀ gbọ́dọ̀ gbọ́ torí mo mọ ní ọ̀tọ̀ kọ́ ẹ jẹ́. Ẹ bá ìbúrò ẹ ṣẹlẹ̀ mọ́ tó bá ṣe ẹ̀ ń gbọ́ á lè yanjú ẹ̀. Ó ti yẹn ń sìn. Ṣùgbọ́n tí báwọn náà sọ̀rọ̀ kò ní sí wàhálà. Ó ti yẹn ń sìn ṣùgbọ́n ìjẹ́ ni mo bá òní ẹ̀yin gẹ̀ẹ́sì ṣe ń gbádùn ara yín.
Maisha. Tuale, ọ̀gá tiwa, bàbá èèyàn. Tuale tó pọ̀ tí ó tán. Ó yá, ọ̀gá mi.
Ìwọ ló ń ṣe ń bí gẹ̀.
Ọ̀gá mi, arábìnrin mo kàn lọ rí tó ń rìn kiri inú gáràjì tó ní òun wá ẹ̀gbọ́n òun kan kiri inú gáràjì. Má wò pé ọ̀pọ̀ ló ń rìn kiri, kó má lọ jẹ́ pé wọ́n ràn wá kó wá dà kọ sílẹ̀ fáwa nínú gáràjì. Mo wá ní kí n mú wá fún Maisha pé kó wá. Màmá ẹ sọ̀rọ̀ náà, ẹ̀kọ́ ló ń wò báyìí, ẹ fẹ́ ara yín sọ̀rọ̀.
Bàbá ọkọ mi, ẹ rọra, ẹ kú kalẹ̀ o. Bàbá ọkọ mi, Èkó ò dáa. Àti lámì nítòsí Àkùfò mo ti wá. Èkó ni mo ti rí kéèyàn máa rìn kó kéjì rẹ̀ sì máa wọ́ lórí ìrìn. Lẹ́sùn pa ń béèrè èèyàn kò wá sí gbogbo ibi tí mo dé ààrẹ tó mọ̀ wọ́n. Èkó ìburú.
Ẹ gbọ́dọ̀ lẹ béèrè.
Ọmọ bínú bàbá ọkọ, kò dà mí tírí mo béèrè.
Tírí nínú ọgbà yìí? Ó lóhun tírí, iṣẹ́ wo ló ń ṣe?
Wọ́n ń ta kẹ́sẹ́ẹ̀tì, àwọn sinimá alágbéléwò, wọ́n ń ta orin náà, wọ́n máa ń tà.
Ń gbọ́ ké ta ló ń jẹ́ tí náà tó ta kẹ́sẹ́ẹ̀tì náà gbà yìí?
Maisha, Tiri, wàláì mi ò gbọ́ orúkọ yẹn rí, ọ̀gá mi, Tuale.
Tiri. Ah, bẹ́ẹ̀ tí ṣé ẹ ní fóònù nọ́mbà ẹ̀ ní ẹ pé náà?
Ẹ wo bàbá ọkọ mi, kì í ṣe pé ìní fóònù mo ní, ṣùgbọ́n sọ̀rọ̀ kan tó wà níbẹ̀ ó ti kú. Bóyá ẹ lè bá ń rí sájà kẹ́ bá ń ti bọ̀ ná.
Kí ṣàmà tiwa bá ń ṣáàjì fún.
Nígbà tí fóònù ti kú sí, báwo la jẹ́ gẹ̀ẹ́tì rí báyìí? Mi ṣáà ní bọ́sí gáréjì máa wá títí káàkiri, àbí kí n bọ́ sàdúgbò máa wá títí kiri, máa wá títí kiri.
Kàfí o, kàfí o, sùn ó sùn ní ẹni tẹ́ fi dá wọn mọ̀ wá, ní tẹ́ fi dá wọn mọ̀, ó wà, ó wà, ó wà, ó wà, ó á á àwọn rè, àwọn rè á.
Aisha.
Owó mi lè léyìn náà.
Mo ní sẹ́ẹ̀mọ̀nù ó mọ̀ wọ́n. Ẹ wò, àwọn ni mò ń wá láàmì kan náà láti jọ wá nítòsí Àkùfò. Ìyá kan ló bí wa ṣe nígbà tí ìyá ti wá bí wọn tán, wọ́n wá bí bọ̀dá mi Ràmọ́ nílé wọn. Ó wá pọ̀ tí sẹ́kì àti sẹ́kì ti kú, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn. Èmi náà fi wá náà fi gbèmí lábúrò. Ọmọ ìyá kan náà jọ ni wá.
Ẹ ké ẹ lọ sí ṣọ́ọ̀bù Fowóbí, tó bá ti dé ló yọjú sí.
Maisha, Tuale, mo ti tọ̀ ọ̀gá mi, bàbá èèyàn.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ẹ jókòó, ẹ jókòó.
Ah, Bàbá ọkọ mi, ẹ tí ó bá ní wèrè lórí kò lè gbé kó yìí.
Bá ṣe lùlù tàbí ń rọ̀ bí òwe. Tàtún dẹ́gbà lọ́tún lọ́tún lápọ̀tún. Àfi ní gbára mi ìgboro. Tó fi ń dàbí pàwọn nìkan ni.
Bàbá mo ní náírà o, bá dàbí ọdún, lọ́bí òwe o, bàjẹ́ kò ní dábẹ́ ọdún.
Ó kéré, bá ṣe lùlù tàbí ń rọ̀ bí òwe.
Èèyàn tó ń fẹ́rẹ̀ kọ́ lórí.
Gbogbo ẹni fẹ́rẹ̀ lórí rẹ̀ láyọ̀ bóyá o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń fẹ́rẹ̀ rí kọ́ lórí. Gbogbo ẹni fẹ́rẹ̀ lórí rẹ̀ láyọ̀ bóyá o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń fẹ́rẹ̀ rí kọ́ lórí.
Ó gbé ọmọ mẹ́jọ fẹ́ni tí ò ní bọ̀.
Ẹni bá
Bóòní.
Ó fi ń dàbí pàwọn nìkan ni.
Bóòní.
Aláyẹ̀ fowó bí. Máa jẹ́
Bóyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń fẹ́rẹ̀ kọ́ lórí.
Gbogbo ẹni fẹ́rẹ̀ lórí rẹ̀ láyọ̀ bóyá o.
Ṣá máa ń ṣe kí ni?
Máa jẹ́ ni pé kí wàá pè wá pé àwọn fẹ́ rí NCC.
Àlàyé.
Ẹ máa jẹ́ àwọn ní kò yọjú sáwọn.
Kí ni wọ́n ní mo ṣe?
Ah, mi ò sọ bẹ́ẹ̀ anybody fẹ́ jọ́ kàn ní pé kò yọjú sáwọn pé àwọn fẹ́ rí NCC.
Kì í ṣe pé orin tí mò ń play ń disturb wọn.
Wọ́ wọlé kó bọ́ tàtà pé ká lè máa lọ sí. Mi ò ṣe àwọn kàn ní pé àwọn fẹ́ rí ẹ ṣá.
Mo ń bọ̀, mo ń bọ̀. Lóde mi, lóde mi.
Oya oya, ṣe kọmọ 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 kọmọ, máa jà lójú ẹ.
Mo ń bọ̀.
Oya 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 oya, down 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 down. Oya oya oya, àlàyé máa jà lójú ẹ nọ́mbà 1.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Báwo ló gbẹ? Báwo ló gbẹ?
Àbíláàrí.
Olówó ẹ̀ tààrọ̀.
Búrò mi ni. Báwo ló ṣe dọ́dọ̀ yìí?
Ẹ kí ló mú wá olóòlò mò ń wá tírí kan kiri kankan bẹ́ẹ̀ mo ní àti níbi tí báwo.
Gbọ́. O pè mí kó ń bọ̀ lẹ́kọ̀ọ́. So pè mí kó ń bọ̀ lọ́dọ̀ kó ń bọ̀ lọ́dọ̀ mi.
Fóònù mi ti kú, fóònù mi ti kú.
Ẹ ṣe kọ̀ ẹ́ kó ti pè mí láti bí ìjẹta ìjẹrin kí n lè mọ̀ pé àyẹ̀ ń wá mi bọ̀. Tọ́lá ò bá darí ẹsẹ̀ rẹ síbí nìsín, ó kàn sọnù lẹ́kọ̀ọ́ gbé ni o.
Bí mo ṣe lẹ́yìn méjì ló kà láìsí ni.
Look alike one.
Àbúrò yìí fọ́ ní gan o. Wàhálà.
Sáwàdà láti kékeré. Lọ sáwàdà láti kékeré.
Àbájọ.
Ó yá.
Sí wàhálà ẹ ló wàhálà ló wàhálà. Ẹ wọ́n yóò tẹ̀lé gbọ́ ẹ lọ. Ẹ wá wá fọ́tò.
Wọ́n ní kò gba fọ́tò. Ó yá ó yá ó yá.
Oúnjẹ.
Ẹ níta níta ni ẹ.
Máa jà ti padà sábẹ́ tẹ̀lé.
Ẹ wọ́n padà sí àbẹ̀tẹ̀ ẹ padà sábẹ̀tẹ̀.
Ó lè kú tọ́jú mi mọ́. Àti Dọlápọ̀ ní kí n gbé fún mi.
Wow! Ah! Ó ti send ẹ̀ sí mi lórí fóònù. Ó sọ bẹ́ẹ̀, ó ní irú tẹ́ ló ń sìn ni.
Ọ̀pọ̀ ọmọ yóò lè rẹ̀ ṣá fún yín, nǹkan tó bá da tó ń rìn gangan ló máa rà fún yín.
Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ jẹ́rìí ẹ̀. Ah! Lovely, lovely, lovely. Ẹ ṣùgbọ́n mo sọ fún ẹ, mo ní kó má wulẹ̀ stress ara ẹ̀, kò mú wá. Mo ní màá ní kó wá gbà wá, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé.
Mọ́mí, àwọn èrò tí mo fẹ́ deliver ó pọ̀ pọ̀. So mo ní kí n ṣe pápápá kí n tó di pé mo rest, nǹkan tó fà á nìyẹn.
Gbà ló wá padà sọ́hùn báyìí?
Màá lò tó 3 months màá kí n tó padà.
Oṣù 3. Ọ̀hún ó tiẹ̀ dá. Àwọn aráalé gan arójú ẹ̀yìn aráàlú èbò. Èmi náà lè ra àwọn nǹkan máa fi rán ẹ sí. Kò sí wàhálà, ọjọ́ ṣì wà. Ok.
Mọ́mí, mo fẹ́ rí yín kí tó máa lọ. Kó má bàa sí mi torí ọ̀rọ̀ Dọlápọ̀ mi fẹ́ rí yín.
Kí ló ṣe?
Tẹ́ ẹ bá fẹ́ gbádùn ọmọ yín, àfi kẹ́ ẹ wá ọmọ tí inú yín máa ká ní Nàìjíríà ń bíbà, tọ́wọ́jú yín máa tó, tẹnu yín máa ká, kẹ́ fẹ́ fún Dọlápọ̀ o. Nítorí mo rí tó ń tẹ̀lé ọmọ kan káàkiri ń sìn nífẹ̀ẹ́ mi. Ọmọ yẹn ń ṣọmọ gidi o, kò ń ṣe housewife material tọ́, ọmọ rádaràda kan ni. Because àwọn ọmọ tó wà lọ́hùn yẹn, àwọn ọmọ tó máa ń gba ọmọ lẹ́yìn òbí ni o. Àwọn ọmọ tí wọn kì í jẹ́ kó bí kó jèrè ọmọ ni. Ọmọ yẹn kò ń ṣe ọmọ dáadáa rárá. Ẹ má lajú yín lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ o.
Àwọn tó máa ń gbọmọ lọ́wọ́ òbí.
Bẹ́ẹ̀ ni. Mọ́mí ṣe mọ̀ pé mo rọ̀hún jù yín lọ. Èmi àti Dọlápọ̀ a súnmọ́ra wa gan. Mo dẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ fún yín.
Àwọn ọmọ tó wà lọ́wọ́ wọ́n á gbọmọ kó lọ́wọ́ òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́, ṣé mo dúpẹ́ lọ́wọ́ àtúnyà àtàwọn ṣe mo ṣe wọ́n á gba ọmọ lọ́wọ́ òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n jẹ́ kábíyamọ jèrè ọmọ.
Dá mi.
Kàfílà, Kàfílà, kọ́kọ́ gbẹ́sẹ̀ lẹ́nu, gbẹ́sẹ̀ lẹ́wọ̀n, gbẹ́sẹ̀ sórí tébù, gbẹ́sẹ̀ lẹ̀ sóògbọ́n ni.
Bọ̀dá mi, kí ló dé ojú yín le?
Ojú mi ò ṣe ní le, ṣé kò ní bẹ́yàn ṣe máa jókòó lẹ́kọ̀ọ́ ni?
Ẹ ṣe nínú ilé bọ̀dá mi mo wà.
Nígbà tó wá wà nulẹ̀ lọ́wọ́ àwọn gbẹ́sẹ̀ sórí tébù.
Síbẹ̀ ìlẹ̀ ni.
Ò ní kọ́ sí ìjókòó rárá ni. Àbẹ́ náà la wí la wí. Ọlá bó ṣe bá mi ní gáréjì tó bá mi ni ò jẹ́ kí n fẹ́ fi irú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni ò jẹ́ fẹ́ fi pàdé rẹ̀. Kọ́ mọ́ mọ́ wò pé kí ló ṣe ẹ̀gbọ́n sẹ́gbọ́n tí ń ṣe ń jì bákan bákan ni. Dúró, irú ìmúra wo ló mú yìí? Irú ìmúra wo ló mú wá láti odidi ìlú wa tó mú wá sẹ́kọ̀ọ́ báyìí? O mú àǹkárá, o wọ̀, o mú mọ́fúlà, o fi sí àǹkárá, o mú lẹ́gìsì, o fi sí, o fi búùtù sí, láti pé lọ gbá bọ́ọ̀lù ní Europe. Sínú wíńtà ló ń lọ ni.
Bọ́dà mi, kí ló wá sí ìmúra mi? Èmi náà ní kí n fi ṣúgà sí ni.
Òfi ṣúgà jà, ìmúra kọ́ leléyìí, ìmúra kọ́ leléyìí. Ah, irú ìmúra wo leléyìí tí tọ́ pé ojú sì ń tì mí, ojú ń tì mí, nǹkan fẹ́ sọ̀rọ̀ ni.
Bọ́dà mi, mi ò rí nǹkan tó ṣe ìmúra mi o, rí nǹkan tó ṣe.
O tó máa mọ àwọn pàǹdà ríǹgì o tó kó sọ́wọ́.
Gbogbo èèyàn náà ló mọ̀ pé tí wọ́n bá ń bọ̀ lẹ́kọ̀ọ́, òtútù mọ́ ń atẹ́gùn mọ́ ń fẹ́ wọ́n létí òkun, òkun pọ̀ lẹ́kọ̀ọ́. Ṣé kí wọ́n síra lẹ̀ kí kó tutù wá kó sí mi láyà ni? Mo ní mọ̀ oògùn kọ lọ.
Sọfẹ́ lọ gbá bọ́ọ̀lù ni. Yàrá kó kásẹ̀ lẹ̀ sọ̀gbọ́n ni.
Kí ló dé nǹkan ra mọ́yàn báyìí? Èèyàn tún gbé ẹsẹ̀ sórí.
Ó kàn fẹ́ bá nǹkan mi wà lára mi ni. Èmi fẹ́ lọ sanra kí n tó sùn.
Ẹ wò kẹ́ tó wọlé, èmi ò jẹun.
Ó ṣe kí ni?
Ń jẹun.
Ó tún jẹun.
Ṣé mo jẹun tẹ́lẹ̀ ni?
Nígbà wo ló sì jẹ gánà ní gáréèjì? Ṣé kìí ṣe pé wọ́n rọ̀lẹ́ ló jẹun lọ́wọ́ àṣálẹ́ ló jẹun ní gáréèjì ni? Ó tún wá fẹ́ jẹun ní lálẹ́.
Bọ̀dá tí rí wà pa mí, ṣé oúnjẹ tí mo kàn sá jẹ?
Mo gbé.
Bẹ́ẹ̀ni ó bá jẹun gidi ọkà ní sẹ́lẹ̀ lùbọ̀lé.
Ó fẹ́ ro àmàlà lálẹ́.
Alẹ́ lọ wẹ́dà.
Yóò fi níbi digest.
Kódà béèyàn bá sun ikùn ó lè ní.
Àbí. Ah. Ó mọ̀ sí.
Ṣe lọ́bẹ̀.
Ó ń gbóná gidi. Mo ń lọ́bẹ̀. Mo ń lọ́bẹ̀, kò sí wàhálà. Ó sì yé mi.
Ẹ bọ̀dá mi. Ẹ wá ná ẹ.
Mo dàbí mi fẹ́ sinra tí má ti sanra tán màá.
Ọ̀rọ̀ tí mo ní abẹ́ sọ ò bọ́dá. Ọ̀dà mi náà ti fi òfin karamọ́ sí ṣe gbogbo gbèsè ayé tájọ́ ń gbé ní láàmì nínú àwọn onípe kiri. Èmi ò jẹun bí sì ṣe máa múra mi lẹ́kọ̀ọ́ ni. Gbogbo ará Èkó gbúdọ̀ mọ̀ wípé tèmi yàtọ̀, èmi kó ṣúgà dání. Ẹ wàá mọ̀ sọ pé mọ́ múra bẹ́ẹ̀, kí ló ṣe múra òun, kí ló ṣe? Mo wọ lẹ́gìsì, mo wọ búùtù, mo sì wà nkárá. Ẹ rọra yá wa.
Ṣé dáadáa ni?
Àlàáfíà ni.
Mo rí pé kò sí bó bá rí mi ṣáà ó máa kí mi ni.
Bọ́sì kọ́ wa nù.
Mi dúró gan wàá máa juwọ́. Mo wá rí pẹ́yìn ló kọ sí mi, o lè má mọ̀ pé mi ló mo ṣe ní kí n kí ẹ.
Ẹ̀sìn ìyá wa.
Owó bí ọkọ ẹ̀ àtàtà, ṣé dáadáa ló wà?
Ẹ máa wò yá wa, ọkọ bíi bò wọ́n ẹ mọ̀ sọkọ mi. Ẹgbọ́n àtàbúrò lèmi àti ìbọ̀dá fowó bì. Kódà tírí la mọ́ ń pè wọ́n ní oko wa. Èkó náà ti ń jẹ́ fowó bí. Ìyá kan ló bí wa. Kódà èèyàn méjì tẹ̀lé wọn kó tó kè mí.
Àwọn èèyàn dẹ̀ ní tọkọ àtìyàwó ni èmi tiẹ̀ yìí ń bínú wípé nígbà tí Fowóbí máa gbéyàwó sílé, kí ló dé tí ò tiẹ̀ sọ fún mi kémi náà tiẹ̀ yọjú kí n ṣe wọn bá tí mo lè ṣe.
Kò jọ bẹ́ẹ̀.
Ó dáa. Fowóbí náà ńkọ́?
Wọ́n ti lọ sùn. Wọ́n ti lọ sùn.
Mo ní ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, àmọ́ máa kọ́kọ́ rí Fowóbí náà.
Ó dáa.
Tí n bá wá bá a sọ, ìgbà tí àwọn àṣẹ̀ṣẹ̀ wá sọ tiwa.
Ẹ sọ fún wọn pé kí wọ́n wá rí.
Èmi kọ́kọ́ máa wá rí.
Ó dà, ẹsẹ̀ ìyá wa, ó dàbọ̀. Omi yóò mọ̀ tún yọ. Àbí irú ilé wo wà lélẹ̀? Téyìn wà fẹ́ pọn mi tí ò ní rómi pọn. Kí lè dáa tó báyìí? Kómi wá jẹ́ sòro èèyàn.
Àbí bo wa mo tún fẹ́ wó mi lọ báyìí. Ẹ́.
Yàgà! Ògùn náà sọ wọ́n gbọ́, omi ò lè yọ̀ sórí.
Wá ló dáadáa wo nu níjọ́ lèmi àti ẹ bẹ̀rẹ̀ lọ́ọ̀fù tá a wá ń kíìsì.
Ògùn tó ń sọ látẹ̀kan mọ́ gbọ́, èso mi ní jẹ́ ọ̀yà mọ́ omi kọ́ lọ fẹ́ pọn ni. Sórí má jẹ́ ń tọ̀ igi tẹ́rẹ́ lọ yẹ gbóòsùmarè lójú òde ọ̀run, èmi àti ẹ lọ́la méjèèjì. Ó sì gbádùn mi o násánásán, mo kú sáré ṣòkòtò burúkú orí pé dúró mi ò bàlánsì bí n bá ẹ dúró dá nǹkan ọ̀sẹ̀ rẹ̀ ń dáná ṣòkòtò orí mọ̀ mánéjì ẹ̀ orí pé mo dúró mọ̀ ń wọ́ ẹni kí máa fẹ́ tì mí mo kì í bẹ́ẹ̀ mo bí. Torí dọ́jú wà àti bọ̀dá rẹ kọ́kọ́ dé bọ̀dá tírí àbí orí palẹ̀ lẹ̀ fi wọlé ńjọ́ náà sọ̀rọ̀ pẹ́ẹ́nu géètì lẹ́ bá mi. Ah, mo ní bọ̀dá ìgbẹ́jà ńlá, mo wá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí fimú fílẹ̀ nu ilé yóò mo ti mọ̀ pàbúrò wọn ní ọmọ ẹ̀ mọ̀ pé nǹkan ò sí ọ ní mo fẹ́ kẹ̀kan sí ọlá gidi ni tí n bá ẹ̀rọ lù ọ́. Ó yẹ ó máa mú kọ́ ọmọ sàpọ́ǹsì ilẹ̀ báyìí tó ọmọ sàpọ́ǹsì ilẹ̀.
Ǹlẹ́ o, ọmọ arógun jẹ bíríkì àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá tó gbowó pẹ́sàn tó fi kọ́lé. Dákùnsẹ̀ kí ni wọ́n ń ṣe o?
Mo kàwé ìwé jáde secondary school wọn ẹni mi ò sàkóso sórí ìwé kíkà ọpọlọ lèmi ní gbé plan kalẹ̀. Èmo fẹ́ tún plan èkó yá o, kò lè yé wọ. Mo kàwé, mo kàwé, mo ní plan, mo ní plan.
Èmi gan ṣẹ̀ṣẹ̀ mọ̀ bàbá lè mọ̀ fura, èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ kò rí ọ̀nà èmi sí ìwọ, ìwọ sí èmi. Bí n bá ti wàá sọ pé bóyá pé ó wá kú o, mi ò wá rọ́kọ mọ́ o, ó wá jọ wà lálẹ́ kètú wá sẹyọ kan bíi tèmi mẹ́ta mẹ́ta náà gbé sí ọ lẹ́ẹ̀kẹ́.
Wọ́n fi là bú mi ọkọlà mọ́kọlà nínú ọgbà yìí, dádì mi kọ, bọ̀dá rẹ kọ, èmi náà kọ, ìwọ náà kọ, ìbílẹ̀ jọjá ọmọ òkè. Àwa kan gbélé kan bí aṣíbí ni ìbílẹ̀ ni ìbílẹ̀.
Iṣẹ́ ọkàn tí mo fẹ́ ràn sí bàbá ni wípé kí wọ́n bá wa sí omi, torí àlè mọ́ sọ wípé a nídìí omi ká mọ owó mi káàkiri. Òun ni mo nídìí omi nísìn, níbo ni mo fẹ́ wó mi lọ kí lè dáa tó yìí ká sì mọ owó mi tì.
Olórí ibú Ṣẹ́gun, Ṣẹ́gun ti gbó lọ dádì bí ṣe máa ṣe ń dàn dùn òfòònù sómi ni wọ́n fẹ́ ni.
Mo nílò omi.
Sọ fẹ́ ìwẹ̀ ni àbọ̀ fẹ́ fọbọ́ àbọ̀ fẹ́ fi fọṣọ?
Ní tí mo fẹ́ fi sí òkun, mo nílò omi.
Wọ́n dá fún mi tí màá fún ọ lómi.
Ọ̀pọ̀n.
Kí n má pa kí n ṣòfò, kí n fún ọ lómi jù. Omi akérésì ń fún ọ jù. Ìwọ mọ̀ lórí àwọn tẹ́nàtì náà yòókù wò lómi, ìwọ kan máa wọnú lé lọ. Ṣé inú yàrá lọ wà ní àti ìgbé wọlé?
Ó ti dáa.
Ìgbé wọlé kalẹ̀.
Ó dáa, ó dáa. Àsọgọ́ lẹ́kọ̀ọ́ àfẹ́ni mo ṣe ń ta dìdìrí ara rẹ̀ tó náà wọ̀ ṣe mo wá ṣe bí ọmọ jẹ́jẹ́ fún wèrè. Ọ̀pọ̀ mi kú ni torí ọ̀pọ̀ mi tààrà ló bòbò inú ẹ̀ ààrẹ mi inú ẹ̀ ṣe ń dùn lọ. Wèrè pọ̀pọ̀ ó tó pọ̀ yìí tó pọ̀ mi.
Ṣé lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ tá a jọ sọ tó lọ fẹ́ rí o? Torí tí ìbá ṣe léyìn o, ó ṣe é ṣe kí n má gbọ́ tí ẹ o. Ṣé lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ ni?
Ṣe fẹ́ gbọ́ tíṣẹ́ tẹ́ ẹ sọ̀hún kò lè ṣeé ṣe o. Ṣe fẹ́ dẹ́mi mi légbodò ni? Dáàdì ṣe fẹ́ pa mí ni? Mélòó gbogbo apá mi gan tẹ́ ẹ ní kí n lọ máa ṣiṣẹ́ katapila? Mélòó ni apá mi? Ẹ wá pa àbọ̀dá mẹ́ẹ̀dì apá àwọn rèébi tó kó súnmọ́ yìí tá bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí, àwọn ọmọ kéékèèké àdúgbò mọ́ sá ni, yàtọ̀ sí pé wọ́n ó dúdú ọ̀họ̀họ̀ fún ọ́ìlì àti nǹkan kan. Èmi ọ̀kọ́ o, ọmọ ẹni ní jogún ilé, àkìtàn ní jogún ọkọ̀ tá a bá kó jọ. Gbogbo tẹ́ ẹ ní nísìn tẹ́ ẹ fàárọ̀ ọjọ́ yín ṣe ṣe é bọ́ ọmọkùnrin méjì bẹ́yìn bá lọ síbi àgbà aré nísìn, tá a lè fẹ́ kó jẹ gbogbo ogún yìí? Kò sẹ́mi náà máa jẹ́. Ẹ wá ní lọ kọ́ṣẹ́ mẹkáníìkì katapila, ẹ̀rẹ́ ìfaragọ́ àwọn ọkọ̀ kọ̀kẹ́ ọkọ̀ kéékèèké tó yẹ pé mo lè fọwọ́ gbé báyìí. Ẹ̀rí nǹkan ẹni lọ́kọ́ ẹni lọ́kọ́, èmi ọ̀kọ́ mi ọ̀kọ́.
Ẹ dúró, ṣé mo ní kọ́ lọ gbé katapila ni? Ẹ̀yin ò bẹ́ẹ̀, ẹ̀yin ò ní pé ogún ò tèmi ló gbójúlé. Kàbírù, ọgbọ́n tí Yorùbá ń wí ni wọ́n ní agbójúlógún ó fúri ẹ̀fọ́ síta. Kàbírù, mọ́ gbójúlógún ò tèmi, kó o ṣe iṣẹ́ tiẹ̀. Ọ̀dà kí ni nǹkan tó fẹ́ sọ mo fẹ́ gbọ́.
Kì í ṣe pé mi gbójúlógún, mo sì fẹ́ ṣiṣẹ́, àmọ́ oníròyìn ayọ̀ kan tẹ́mi mú wá fún yín, n tẹ́mi sọ pé mo fẹ́ rí inú.
Wọn náà ti ṣe yahoo.
Yahoo bíi bò ṣe bẹ́ẹ̀ náà lẹ́ mọ́ sọ pé ọmọ gidi ṣe yahoo. Mi ò ṣàṣẹ́ o, ń ṣe yahoo. Mo fẹ́ fún ìròyìn ayọ̀ kan. Káfílà àbúrò bọ́dà fọwọ́ bí èmi àti ẹ̀ àti wà lórí ọwọ́.
Bá mi rójú rẹ̀ fi wò mí.
Kàfílà ọmọ oko, Kàfílà ọmọ oko ló fẹ́ fẹ́. Ẹ ò rí ìyàwó kankan tó lè fẹ́ yàtọ̀ sí Kàfílà kátẹ̀ tó wá fìyàn ò lẹ̀. Ẹ ò níṣẹ́ lọ́wọ́, ó fẹ́ fẹ́yàwó, ó fẹ́ kí bùkátà yàwó kó tó di tèmi. Wo ọjọ́ tí ẹ bá ti fẹ́yàwó, ọjọ́ náà ni bùkátà rẹ di mẹ́ta gan ni, kì í ṣe méjì. So o ti gbọ́, èmi ò ní bọ́ gbé bùkátà yàwó o. Máa bọ́ ó ṣe kọ́ iṣẹ́ tó fi ní iṣẹ́ lọ́wọ́. Kókó inú ìwé ìròyìn tèmi nu wo, tèmi nu wo.
Ẹ wò bá mi, ẹ̀yin ẹbí mi bá bọ̀dà Fowóbí sọ̀rọ̀. Tí bọ̀dà Fowóbí bá fi lè fọwọ́ sí i, kémi ò fẹ́ Káfílà. Jésù Kristu gan aládé ń gbọ́ wà láì wọ́n kọ̀ṣẹ́. Tẹ́ bá bá bọ̀dà Fowóbí sọ̀rọ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí o, tí wọ́n bá gbọ́, tí wọ́n fọwọ́ sí i, kémi ò fà burú àwọn ní sùlọ́kà. Bá mi, èmi ò bẹ̀rẹ̀ sí láàárọ̀ ọ̀la. Ẹ kàn pé bọ̀dá Akíìmù, ẹ ní àbúrò rẹ̀ tọ́ tí mọ́rí pẹ̀kẹ̀tò mọ́rí pẹ̀kẹ̀tò ló wọ̀ kọ́sẹ́. Mo dé, màá kọ́sẹ́ látọ̀la lọ, ẹ̀yin ẹ fọwọ́ sí i.
Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, gbà fún sanni òní gbà fún gbàdà. Ẹ tó bá jẹ́ pé bó o ṣe fẹ́ nu, inú mi dùn sí ẹ ò kéré jù láti fẹ́ yàwó. Tá a bá ní ká máa wò ní ìsìn báyìí, gẹ́gẹ́ tó fọ́ ti lọ wà, àìmọye ẹgbẹ́ rẹ tó ti ń bímọ, ṣùgbọ́n yẹ kéèyàn ò ní iṣẹ́ lọ́wọ́ ní gbogbo nǹkan tẹ́mi ń jà fún. Tó bá wá rí bẹ́ẹ̀, fowó bí èmi mú ní ilé yìí, kò sí nǹkan tó fẹ́ ṣe sí mi, ò gbọ́dọ̀ gbá nǹkan tì lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ tẹ́lẹ̀ yìí ni fowó bí ti gbà.
Èmi náà ṣe tá a ti kọ́ṣẹ́ báyìí.
Máa gbọ́, ebi owó láti fẹ́.
Ènìyàn fẹ́.
Tó bá sì ti fẹ́.
Màá kọ́ṣẹ́.
Ó ṣiṣẹ́.
Lágbára Ọlọ́run lọ́la. Màá bẹ̀rẹ̀ ṣẹ́ lọ́la, ẹ̀gbọ́n sọ̀rọ̀ lónìí.
Kàbírù.
Sá. Báyìí, mo ti kọ́ṣẹ́.
Ọ ti fẹ́, o ti fẹ́.
Etí mo sọ nù.
Ọ̀kadì láì.
Mo ní bàbá kan o, bàbá àrà tọmọ ẹ̀yọ.
Ọmọ ọmọ yìí.
Mo fẹ́ dọ́dọ̀ àwọn àmẹ́ẹ̀dì.
Ọ̀dà kò burú.
Báyìí, ẹ parí iṣẹ́ tó kù dé tó
Ó ti parí, ó ti parí, ọ̀kadì o, ọmọ dáadáa. Àlejò kò tó kò ní pé àlọ́ òní bẹ́ẹ̀ bọ́sọ̀ ọmọ tí ó fẹ́ ní ìsìn báyìí, bóyá òun yóò fẹ́ wá síríọ̀sì dáadáa tí ó fi fìdí mọ́lé, tí ó fi kọ́ṣẹ́. Wọ́n bá fọwọ́ sí, wọ́n fọwọ́ sí, wọ́n fọwọ́ sí, ó tẹ̀mí lọ́rùn bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni òde bọ́lẹ̀. Ewu lẹ́ ń ṣe lókè ṣáà tí iṣẹ́ àwọn máa láti ibi. Bẹ́ẹ̀ dìde máa lọ. Ọ̀gbẹ́ni
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn obìnrin mọ̀ pé wàhálà wọn máa ń
gbọ́. Ṣé ká máa lọ? Òun dà.
Ẹ ò jẹ́ kí n pè mú ọmọ pé obìnrin kì í yá kó yá lọ́rọ̀ wọn.
Kì í yá kó yá lọ́rọ̀ àbí abẹ́ lọ́ ń ṣe nǹkan mi lókè Ẹ ti gbọ́.
Àwọn ti dé nìyẹn. Mo pé àwọn obìnrin kì í yàbọ̀ lọ́rọ̀ wọn.
Pé
Ó yá máa bọ̀ àti ń dúró rẹ̀ ń sàlẹ̀.
Ah, mo ti wà ń sàlẹ̀ already. Mo ti wà ń
Lọ́wọ́lé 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 wàhálà yìí wàhálà yìí.
Ẹ má bínú, ṣé wọ́n ń bínú ni?
Yóò bínú wàhálà yìí méjì pọ̀ ju àtẹ̀kọ́ tí mo ti dúró sí ibà.
Ẹ má bínú.
Ebi ọ̀hún pa yín.
Kàfílà, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi. Orí ẹ̀ ti sọ rí, ẹlẹ́dàá rẹ̀ ti bá ọ sí. Ìwọ kọ́ yìí tiẹ̀ ti dáa, tí wàá ti dáa. Mọ́mì kan wà bí màdàmú báyìí ni kọ́sítọ́mọ̀ mi ni wọ́n. Wọ́n máa bá mi ra kásẹ̀tì ní gáréèjì. Nígbà tó wá tó àwọn àsìkò kan, mo bá fẹ́ jẹ́ kí wọ́n wá sí gáréèjì mọ́, mo wá kúkú kó lọ fún wọn nílé. Iye tí máa ti pè fún àwọn ọmọ yìí náà, àwọn gbọ́dọ̀ tó wá bùn mí lówó lè. Mi mọ̀ bóyá mo ti rán ọ lọ ọ̀dọ̀ wọn rí. Mọ́mì kan báyìí tí wọ́n nílé báyìí lé tó dáa báyìí, tó lọ kó kásẹ̀tì púpọ̀ fún wọn báyìí. Nígbà mo sáà débẹ̀, n wá mọ̀ bí tí wọ́n ti rí ọ. Torí bí mo ṣe débẹ̀, nítorí kọ́kọ́ béèrè lọ́wọ́ mi ni pé ìyàwó mi ti ń bẹ nílé ńkọ́. Mo ní à ìyàwó mi kẹ̀ àbí Kàfílà lẹ̀ ń sọ.
Bóyá torí pé mo lára.
Àbí òde mímọ ní Kàfílà lẹ́yìn tí wọ́n bí, tí màmí bí Ramoni ní wọ́n bí Kàfílà. Mo ní lẹ́yìn tán bí Ramoni, wọ́n bí Ṣẹ̀kí. Ṣẹ̀kí padà ó kú.
Kọ́lọ́ ń fọ̀run kẹ̀.
Àwọn gba súná tán ọjọ́ kejì lọ́lọ́. Lẹ́yìn ìgbà náà mọ̀mí wa ní ìdádúró díẹ̀. Ìgbà náà ṣẹ̀ wá bí ọ.
Ẹ̀yin gan sọ̀tàn pọ̀.
Wọ́n ní ṣebí mo mọ ọmọ àwọn tí mo mọ rí ní ilé àwọn mi. Ah, mo mọ.
Wọ́n wá ní àwọn tó nìkan ní ìlú èbò. Ah, mo lọ́lọ́run mọ fìsọ rẹ̀ sọ gbogbo wa o. Ńlágbá Ọlọ́run, kòrónà ò ní mú ẹnìkan kan nú gbogbo wa. Wọ́n wá ní ibi táwọn ń lọ kọ́ ọ̀hún wípé àwọn ń rò pé àwọn fẹ́ wípé ọmọ àwọn tó wà nílùú èbó òun wípé àwọn ò fẹ́ kọ́ fákátá, kọ́ má dàbíi pé wọ́n lọ gba Sátidé lọ́wọ́ rẹ̀, wọ́n gbé Sunday lé lọ́wọ́. Mo wá ní kí wọ́n á lè fẹ́ kémi ò ṣe. Wọ́n wá ní èmi ò pé àbúrò mi o.
Àbúrò yín wo?
Àbúrò mi ìwọ náà ni wọ́n sọ Kàfílà. Wọ́n ní ó wu àwọn káwọn fi ọ fún ọmọ àwọn tí ń bẹ́ẹ̀ lu èbò. Mo ń gidi gan ni o pé ah, wáyé Kàfílà tí mọ́mí ń bá ti da ìwọ àti ọmọ wọn pọ̀, tọ́rọ̀ fẹ́ bá ti wọ àárín yín, ibẹ̀ lèmi ó ṣẹ̀ṣẹ̀ ìgbà lèmi ó ṣẹ̀ṣẹ̀ wá gbé géèmù tèmi wọlé.
Ẹ bọ́dà mi, ogun tẹ̀sán ni mo gbọ́ o. Bó ni ó ṣe ṣe é ṣe pẹ̀lẹ́ tó wà lọ́n tí ń rírí tó ní òrí mi rí?
Tí wọ́n bá ti kàwé láyé yìí, wàhálà ilé ayé léèyàn gbé dání o. Ṣé níbi tí ayé lu jára wọn dé yìí, ọmọ ń kọ́ ọgbọ́n pa social media. Social media ni, ah, social media kò sí tó lè ṣe. Tó bá fẹ́ rí ẹni tí mẹ́lú èbù nísìn, ọmọ rí òun náà mọ̀ rí ọ, tẹ́sí mọ́jọ sọ̀rọ̀ kétékété báyìí.
Àwọn èèbó ti lọ.
Ah, social media ni, ah, ṣé ń tọ́ ni tó wá rí. Tọ́rọ̀ fẹ́yìn bá ti wọ̀ láti rẹ̀ lẹ́ka fi láì, àwa ti pẹ́ lẹ́kọ̀ọ́, àwa já o, ìwọ ló ṣẹ̀ṣẹ̀ dé o. Tá a bá ti wá bọ́ ọ tó bá tí lóòní fẹnu ẹ lélẹ̀, nítorí bá padà rí ń bẹ̀, fífẹ́ ìwọ àti ẹ̀ kò lè rọgbọ. Sọ̀rọ̀ mi yọ, èmi mọ̀ pé kò lè work, àmọ́ ìyá rò pé yóò ṣeé ṣe. Àmọ́ tọmọkùnrin bá ti ń lé ń sẹ́ndì owó, ká mọ̀ tètè wá nǹkan fi ṣe, ká lè kó ń bí ká gbalẹ̀ kí lọ, ká máa lọ gbé bẹ́ẹ̀. Ìgbésí ayé tiwa náà ṣe ń jinú o.
Nǹkan tẹ́ bá sì ti ní kí n ṣe, òun náà ni màá ṣe.
Ó rọrùn láti gbà ọkọ̀ bí wọ́n ti ń sẹ̀dús ni o. Tọmọ ṣejú, tọmọ ṣejú, tọmọ ṣejú tó jẹ́ pé. Ẹ̀gúsí kọ́ ilá ni kọ́ ọmọ rẹ mọ́ rẹ là.
Ẹ sì fi Yorùbá sọ sí báyìí.
Tó sinjú, tó sinjú, tó sinjú, tó sinjú, tọmọ ró lójú báyìí títọ́ yẹ pé ayé ọkùnrin ó ta ni lọ́wọ́ kan. Kówó sá ti pé olóṣè kókó, owó ti pé. Kàfílà má dọwọ́ ru o.
Nǹkan tẹ́ bá ti ní kí n ṣe, ẹ mọ̀ pé mi ò lágbájá.
Wọ́n tiẹ̀ lágbájá ìfẹ́mi àti ẹni.
Bẹ́ẹ̀ rí yí tí ò sí irun bẹ́ẹ̀ yìí, bí owó bí owó ni.
Irun tí ò sí bẹ́ẹ̀ bí ẹ̀yin ọ̀tẹ̀ ìjóbìnrin inú wa lẹ́kún gbogbo ẹ̀ sórí.
A kò lọ. Ẹ sálẹ̀ mú mínírààsì mi wọlé lọ.
Ń kọ́ ní social media.
Ẹ wò bọ́dà, wọ́n bá ti pè nǹkan tó bá kù tábà sí, ẹ jẹ́ mọ̀, ẹ gbọ́.
Ọmọ incorporate, ọmọ incorporate, incorporate, mo fọ́, mo fọ́, mo fọ́. Ó já sára ni, ó já sára láti abúlé wa ni.
Hello, mommy. Yes, ma kọjọ́ mẹ́ta ma. Yes. Mommy, ọ̀rọ̀ ìyàwó ìṣá. God's time is the best, mommy. Ṣé mo pé anybody tó wá rush in lọ́rọ̀ wedding dé, dandan kó rush out, definitely. Ṣé ẹ rí, ẹjẹ́ ìṣe example kan fún yín bí ọ̀rẹ́ mi ti Káyọ̀dé tó mú ìyàwó ẹ̀ wá láti Nàìjíríà last time. Nǹkan tó mọ ẹ fojú ẹ̀ rí gbà tó dé ìgbà yẹn ló lọ wájú yẹn. So ẹ jẹ́ kí èmi náà fi àwọn ọkùnrin náà ṣàríkọ́gbọ́n. Èmi náà ti ẹ̀ jẹ́ ìtẹ́lẹ̀ ìgbà tí kọ́ yín wọlé ń sìn, so màá pè tó bá ti padà nígbà. Ok, ẹ ṣeun.
Ọmọ olúfowó bí.
Bàbá.
Ọ sọ pé o torí mi nínú pálọ̀ rẹ ni ó yẹ kí n sọ pé kí wọ́n pè wá ní kó wá bá mi, ṣùgbọ́n mi ò gbọdọ̀ sí bẹ́ẹ̀. Mo wá wò pé òrù lànà ẹnìkan rí ife.
Ọ̀rọ̀ yóò yé mi dáadáa o.
Kókó inú ìwé ìròyìn ni pé mo rí òdòdó kan ní sàkáání rẹ, ìjọ́rọ̀ mi yí ọ, mo sì fẹ́ já òdòdó hùn.
Ẹ wò sá, ṣe rí tápà ló ní ìgúnnu, ìgúnnu ló ní tápà. Ẹ̀yin lẹni lé, ẹ̀yin láńlọ́ọ̀dù. Ṣe rí gbogbo ibi tí ẹ bá ti rí òdòdó, bóyá ó wù níwájú ilé ni o, àbó wù lẹ́yìn kùlé o, kódà kó wù nù yàrá, ẹ wọlé kẹ já nǹkan yín. Ẹ̀yin lẹni lé, ṣé láńlọ́ọ̀dù ọmọ tó tọrọ lọ́wọ́ tẹ́nàntì pé àwọn rí wé o táwọn fẹ́ jẹ́wé ni.
Ìjọba mo ti rìn wọ̀rọ̀ kọlà kan tí ò gbọ́ Yorùbá rí tí ẹ mo fi ṣàkọ́kọ́.
Ẹ wá ń sọ Yorùbá yìí dá padà ni.
Ọ̀ ń dorí Yorùbá kodò, ọgbọ́ Yorùbá nù. Tí ẹ bá sọ pé wọ́n rí òdòdó kan nínú ilé èèyàn tí wọ́n fẹ́ já. Ọmọ pé ọmọge tó dáa tó rẹwà ó wà nínú ilé rẹ Afẹ́fẹ́ nu.
Ibẹ̀ lẹ lọ. Abájọ tẹ fi kọ́kọ́ sọ pé tẹ mú kọ́kọ́ mú bí àná tẹ mú kinní kan ẹ tó wá yí mọ́ bí òdòdó à mo ṣáà wò pé kí ló ń twist Tẹ́ ń twist rẹ̀ báyìí, kí ló ń ṣẹlẹ̀?
Àbúrò rẹ ni, ọmọ mi ni o. Látijọ́ tí ọmọ ti wọnú ilé yìí, tọmọ mi ti fojú kàn báyìí, kò lè sùn mọ́, kò lè sùn, kò lè wo. Tó bá sùn báyìí, yóò máa fi sìrànràn ni, yóò máa fi sìrànràn. Àmọ́ ní tó bá jẹ́ pé ọba wù ọ́, n ò lè gba nǹkan tì lọ́wọ́ Fowóbí. A jẹ́ wípé a fẹ́ dìbì dàpọ̀ nu.
Àlá ni, Ọlọ́run, àlá ni.
Àní kò sùn, àní bọ́ sọ fún mi, ó ní lọ́kàn gidi ni. Mo sì gbà ní àdúrà pé ní agbára ọlọ́mọ mọ̀, mo mọ̀ wípé mo ṣe ń sọ yìí, n ò lè gba nǹkan tì lọ́wọ́ rẹ. Ọmọ wò sí ní kò ní kábàámọ̀. Kẹran ó wọnú eegun, kéegun ó wọnú ẹran, ká ju gbogbo ẹ̀ mọ́ra wọn kọ́kọ́ dọ̀kan.
Wàhálà wa, ẹ má jẹ́ kí egun wọnú ẹran, ẹ jẹ́ kí wọ́n yọ ẹran àti egun lọ́tọ̀. Ṣé kí n mo fẹ́ parọ́ fún yín ni? Ṣé rí gbogbo tẹ́ ń pa lówe látàárọ̀, ẹ ródòdó, ẹ rí kinní kan, ẹ dúró náà, ṣé kìí ṣe àbúrò tèmi lẹ́ ń sọ ń pa rẹ̀ pé ọmọ yín fẹ́ fẹ́ àbí kí ni tẹ́ ń sọ? Kábírù lẹ fẹ́ fẹ́ àbúrò mi fún.
Kọ́sìbí.
Ṣé rò pé lọ́mọkùnrin mi ni? Ṣé kọ́sílẹ̀ ń sọ pé yóò fẹ́ àbúrò tèmi? Mo ti rò pé lọ́mọkùnrin kan ta o, pé àtàyè àlẹ́ yín bí fún yín o. Ṣé rí àbúrò mi, ó ti ní olúwa, ó ti níbi tó ń lọ. Ibi tẹ́ rò pọ́ náà wà, kò sọ́nà bẹ́ẹ̀ o.
Máa gbọ́, ó sì ṣe mí ẹ dúró náà o. Ṣé kárọ́bà tiẹ̀ jẹ́ wípé ọmọ yìí kódà kẹ́ ẹ ti dájọ́ gbéyàwó sọ́nà kí n wá bọ̀ wípé Fowóbí o, ọmọ yìí mo mọ̀ fẹ́ fẹ́ fọ́mọ mi o.
Ká sì fa ibi ìyá.
Òwe ni mo fi pa.
Kí n da ọ́ọ̀lù pé kó lè ṣẹlẹ̀ mọ́. Ṣé kí n mọ́ tán yìí?
A kàn fi sọ̀rọ̀ ni.
Alálẹ̀ ńlá o, láàrin mi àti alálẹ̀ ńlá o.
Àlá ni mo ń lá.
Wàláì alálẹ̀ ńlá, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, tí àbí tí bá ti kú o, tí mo ti kú lẹ̀ báyìí ní Kọ́síbí ló lè fàbúrò mi.
Ọ̀dà.
Lẹ́yìn ẹ̀ mẹ́nu ẹ̀kan mẹ́nu kó ń bẹ ẹgbàgbé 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 ẹgbàgbé.
Máa gbọ́ ní sùúrù, máa gbọ́ ná, sọ ti rí lẹ́lẹ́kí ni ó sì á sì ń sọ sí kó ọ̀nkà gidi ìborí bí ìbọn funfun.
Ẹ ṣe fún mi ní ìwé ní tẹ́ fi ní kí n ṣe mo ní mò ń wá lé kiri.
Máa gbọ́, èmi ò tiẹ̀ ń tiẹ̀ owó oṣù 3 tó jẹ.
Ẹ sóṣù mẹ́ta náà wà ní kàrámọ̀ á pọ̀ sí tó tó bẹ́ẹ̀. Láti ọdún tí mo ti wà nù lé, ṣé èmi àti ìjẹ àjẹrà wa lówó ni? Owó àjọ kan ni mò ń dóde.
Èmi Fowóbí, ṣe bó ti rí lé sí Lẹ́kí?
Mi ò léèyàn tó fẹ́ gbalẹ̀.
Àníwọ̀ gan, ìwọ gangan fúnra rẹ ó rí lé sí Lẹ́kí.
Èmi.
Ẹ̀ tó o bá rí lé sí Lẹ́kí, jọ̀rọ̀ mi yọ sórí owó oṣù 3 tó jẹ mí, mo yọ̀ǹda, mo fẹ́ lólé sọgbọ́, mo fẹ́ lò lé yìí. Ọba àgbálẹ̀ sí ilé kejì kò bí mi nínú, gbalẹ̀ síbi tó bá wọ̀, mo yọ̀ǹda.
Ṣé mo kí nígbà tí màá san owó lé, kí n sọ owó ojú owó lé ni mo san. Mo san agreement, mo san commission, mo tún san damages, gbogbo ẹ̀. Ẹ kọ́kọ́ bá ń kó mẹ́tẹ̀ẹ̀ta ná, màá wá fowó kún ń lọ fi gbalẹ̀ mi. Bí bẹ́ẹ̀ kọ́, tí máa kó omi ẹ̀ pa mi.
Ọ̀kadì láyé. Ẹ̀jẹ̀ lọ́ọ́ rántí pé páànù ilé yìí ó ní iye ìgbà tó já tó jẹ́ pé èmi ni mo mú owó lápò mi tí mo fi ṣe.
Ọmọ Kàbírù tẹ́lẹ̀ bí wọn òun náà kọ́ ló sọ nǹkan sókè, nǹkan ló sọ nǹkan sókè níjọ́ tó mú nǹkan yó, nǹkan ló sọ nǹkan sókè tó sọ di eléèso sókè.
Ọ̀dà ọ̀dà, mo ti gbọ́. Ẹ̀ kọ́sípínì yún àbí?
Kọ́sí ni.
Ọ̀ya, ọjọ́ tí ẹ wá tẹ́ ẹ gbé orí yín bó ṣe tóun tẹ́ ẹ fi fọ́sílì, ìjọ́rọ̀ mi yé, torí mi ọmọ kan tí ń dùnnú rẹ tó ń forí fọ́sílì.
Tí ẹ máa wo bọ́ọ̀lù tí bọ́ọ̀lù tó bá gbò kò sí kí lèyàn lè ṣe.
Lédè kan sá, ìwé lọ fí àbí?
Ẹ notice my brother.
Ọgbà láàárọ̀ ọ̀la. Àárọ̀ àárọ̀ ọ̀la.
Ẹ gbàgbé ẹ ṣe ló ẹ fún mi. Ẹ mọ̀ alẹ̀ torí pé ẹ fẹ́ fi agídí fọmọ ẹ mọ̀ alẹ̀, ẹ mọ̀ fi lé alẹ̀ mọ́ wa. Kó èmi ilé mi gan máa yà wèrè mọ́ yín lọ́wọ́ mi ní kò mi. Kàkà bí agbèrè wa lọ kóòtù ni, agbèrè wa lọ kóòtù ni. Bó ṣe wà, mo lè ṣe bí eré bí eré bí eré bí eré bí eré tí má gbé ilé kóòtù kán ní kí máa lè ló lọ kí láàrin ọdún 10 wọ́n mọ àjọ ìkéèsì ni. Kí ni ṣe yín gan tí ọ̀sẹ̀ lómi rí ẹ lẹ́dúkẹ́sàn rárá ni rubbish. Ah, ṣé kò sí human right ni? Ẹ fẹ́ gba tí ò sílẹ̀ lọ́wọ́ mi, ẹ wà fọmọ, ẹ fọmọ gbèrè tẹ́lẹ̀ bí ọmọ tó lógbòdùn jọ tán ṣe súnẹ̀ tó ní sọ máa nù ẹ wọn bá a dà kàkiri. Ẹ má wà ló lè tọ̀dọ̀ mímọ́ o.
Ẹ lọ ọkọ mi. Òun gbọ́dọ̀ wà ní sitting room. Ìwọ má wọ̀. Tí èmi bá ti bá sọ̀rọ̀ tán, màá wá pè ẹ́ ní fídíò kọ̀. Wàá lè rí. Wàá rí pọ̀ tó dáa. Wàá lọ. Ó dà sí wàhálà. Kàfílà!
Yes, ma.
Ṣé dáadáa ni?
Dáadáa ni mo.
Ọ̀dọ̀ mi ló ń wò wẹ́rẹ́wẹ́rẹ́.
Kódà ìyá wa, ilé yín dàbí ààfin ọba ni.
Ó káre. Ṣẹ́gbọ́n ẹ̀ jíṣẹ́ fún ọ?
Wọ́n jíṣẹ́ fún mi.
Kí ló wá rò sí? Ṣé ó jẹ́ mi ní o àbí?
Ah, ìyá wa, ó tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ ẹ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn.
Ó káre. Wo, ó máa gbádùn mi. Wàá gbádùn mi bí èèrà ṣe ń gbádùn ṣúgà ni. Èmi ò máa rò pé ìyá ọkọ ni mí o. Èmi gangan ni mo bí ẹ. Ó rẹwà pọ̀. Fine. Àbí bí ẹni pé kò yìí ni wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí. Wo, kò sí wàhálà. Gbà pé ilé ọlá ló wà yìí. Ilé ìyá ẹ̀ ló wà. Fi ọkàn ẹ̀ balẹ̀ níbi kún lè mí ẹ̀. Níwọ̀nba àgbà tó jẹ́ pé tí n bá ti fẹsẹ̀ sí, ibẹ̀ ló bá fẹsẹ̀ sí. Kò sọ̀rọ̀.
Ẹsẹ̀ ẹsẹ̀ ìyá wa.
Ní pọkọ ẹ̀ torí mo ti sọ fún pò wá bí náà. Dọ́lápọ̀, ṣé dáadáa ni?
Màámi, ẹ kú ọ̀lẹ́ mọ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta mọ̀.
Wo òde ẹni ní. Ẹ̀yà inú òkú bá sọ̀rọ̀. Wà kú ọkọ ẹ̀ sọ̀rọ̀.
Ẹ káàsán, ẹ káàsán.
Kú ọ̀lẹ́, ṣé àlàáfíà ló wà?
Àlàáfíà ni.
Ẹ wọ̀ ọ́kẹ́ bá dáàdì kan àti mọ́mì kan, ṣé àlàáfíà náà wà?
Àlàáfíà ni.
Lọ fún màámi ní fóònù, màá bá ẹ sọ̀rọ̀ later, okay?
Ọ̀rọ̀ ti dà, ó dà.
Dọ́lápọ̀, ọkọ mi pẹ̀lẹ́. Màá bẹ̀ sọ̀rọ̀ later. Ó dà, màá bẹ̀ sọ̀rọ̀ later. Ó dà ọkọ mi. Ó dà, ó dà, ó dà o. Rí ó dúró déédéé, kò lábà wọn kankan àbí?
Ah, mọ́mì, kódà wọ́n jọ yín tímútímú ni.
Èmi ló jọ òun ò jọ bàbá, àbúrò ẹ̀ ló jọ bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Ah, ìyá wa, mo ti yó, mo ti yó. Ah, ẹsẹ̀ yìí gan Ah.
Orúkọ ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Dáadáa, níbo lẹ wá gbé fóònù sí látàárọ̀?
Bí mo fi sórí ẹsẹ̀ ni mò ń wọ̀n gbé, ìsì ń dún mọ́ mi lẹ́sẹ̀. Ìmọ̀ àwọn ọmọ tó gbé kíní orin tó bá ń fi sí kó tó lọ, wọ́n ti gbé kúrò ń bẹ́ẹ̀. Níbi mo ti ń wọ̀n gbé ní tí ń ṣe mẹ́sẹ̀ mi gìrìgìrì bí mo ṣe yajú nù tí mo gbé. Mọ́ bínú ọkọ mi.
Èmi náà rò bẹ́ẹ̀. Ẹ wò mọ́ mi, ọ̀rọ̀ pàtàkì kan ni mo torí ẹ̀ pè yín o. Ẹ kọ́kọ́ kí mi kú oríire.
Àdúpẹ́. Oríire kí wá ni?
Ọmọ mi, ẹ wò, mo dé kó mo soríire o. Oríire tí bọ̀dá mi ti rí òsè látìgbà tí wọ́n ti wà lu Èkó, èmi dé kó mo soríire o.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi ò ṣeun.
Ìyá kan ládùúgbò àwọn bọ̀dá mi ni ìyá ìbánitò, ọmọ dáadáa ni mí o, pé mo máa ń kíyàn o, wípé ìwà mi tiẹ̀ wú òun.
Èmi ló fi jọ, òwì fún ọ pé ìyá rẹ ló fi jọ ni. Gbogbo ohun tí mo fi kọ yín nù, kéèyàn orí yàn kò kíyàn, kó ẹ̀ kú jókòó ẹsẹ̀, gbogbo nǹkan bá làwọn èèyàn mọ́ wò mọ́ yàn là.
Ló bá rán bọ̀dá mi síbi pé tó ẹ ọ̀rọ̀ àbúrò rẹ yìí o, ó wù mí kí ọmọ òun fi sáyà o. Eré mo kọ́kọ́ pè nígbà tí ìyá ìmọ̀dọ́dọ̀ ìyá ìníyá iná bá tún fẹnu ara rẹ̀ sọ fún mi pé òun fẹ́ kí òun fẹ́ mi, òun fẹ́ fẹ́ mi fọ́mọ òun. Ní ìyá wa, iyún ò ní ṣeéṣe, ọmọ yín tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò rí rí, èmi náà ò rí rí. Ló bá ní sẹ́yìn òun ni bí ìyá ìṣe mú fóònù padà, ẹ ṣe dáwọn fóònù padà bá ṣe nígbà tí ìyá ìmọ̀ tí ó pe ọmọ rẹ̀ báyìí, èmi àtọmọ rẹ̀ ojúkòrò èpo ojúkòrò jẹ ni o, àríra wa kòròkòrò báyìí. Ṣe nígbà tó rí mi báyìí ó fọ́ ni. Nígbà tẹ́mi náà rí, mo bá díbọ́, mo díbọ́ bí ẹni pé n ò nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n mọ̀ mi mo fọ́ fún un.
Má dìbọn o, mo sì kọ̀ gbà. Èso méke mo ti dàgbà.
Ǹjẹ́ ṣe kò gbà, ǹjẹ́ ṣe kò gbà. Iyún mo ní kí n sọ fún yín mọ̀ mi o, kódà wọ́n ní kò ní pẹ́ báyìí tí ó mú èmi náà lọ sí ìlú ọba.
Ọlọ́run ṣe àdúpẹ́, àmọ́ nígbà ọba wa rè ìlú èbó ní ìsìn tó fi mí lẹ̀, èmi nìkan ní ó kù.
Ọ gbogbo ọmọ mi ṣe ń sọ̀rọ̀ yìí, ta náà lọ máa bá wọ ẹ mọ́ gbàǹbà mú yín lọ, àjọ ń lọ ni mọ́ mi.
Ó mú un lọ. Lọ́hùn ó ṣeun, mo dúpẹ́ o. Èmi lájíṣẹ́ mo ṣe.
Èmi lájíṣẹ́ mo ṣe, ẹni ṣègùsí lájọ bẹ̀rẹ̀, èmi lájíṣẹ́ mo ṣe. Ah, ọkọ mi ó ṣe, owó dúpẹ́ o.
Àdúró òbí náà ló ṣe kókó lórí ọmọ. Ẹ ṣé ọmọ mi, ẹ ṣé ọmọ mi. Mo ní bùn yín gbọ́ ni, ń tún mọ pé yín mọ ṣàlàyé bó bá ṣe ń lọ fún yín. Ọ̀dà ọ̀dà mọ́ mi o, ẹ bá kí gbogbo àwọn ará àbà.
A tún mọ sọ̀rọ̀, a tún mọ sọ̀rọ̀. Gbangba lọ́hùn. Àkàlọ́.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ah, ẹlẹ́dàá mi, a sì ń padà jèrè ọmọ, sì ń padà jèrè ọmọ, n ò jèrè ọkọ. Ah, lọ́hùn ṣeun, ìṣẹ̀dá mi ò ṣe o. Ẹ wá rí báyà àṣàfùlẹ́ẹ̀dẹ̀ ọmọ rẹ̀ lóhùn mú mi rè lú èbó.
Inú ìyá Kàfí ti dùn kí tún. Ọmọdọ́lápọ̀ mi o, ó túra sọ fún mi. Ìyá wa fowó kan jíṣẹ́ fún mi ní ìjẹta tí wọ́n lọ fi ránṣẹ́. Ó bá mi jẹ́ ni. Orí mi sọ̀rọ̀, àwọn Yorùbá mọ̀ sọ̀rọ̀ kan. Orí ẹni báyìí ni mo ń gbé nípàdé aláwo ẹni. Bọ̀dá mi.
Kí ló dé?
Bébì, bébì, ní sùúrù, bọ̀dá mi bá mi sọ̀rọ̀.
Lóru dúdú yìí ló rẹ́rìn-ín, ló ń ṣe kàkàkàkà lójú bàbá rà lélẹ̀. Ṣé kò yọ débẹ̀ ni? Ṣé o mọ̀ pé òru ti rú, àwọn èèyàn ti sùn ni? Tó fi tiẹ̀ tó fi ń dì sọ́ọ̀bù àwọn ará ilé káàkiri. Wọ́n á rẹ́rìn bíi ẹni bíi sọ́wọ́ alálẹ̀.
Àná ẹ ló ń sọ̀rọ̀, àná ẹ. Bọ̀dá mi ní sọ̀rọ̀, wọ́n ní mò ń pariwo sáwọn létí.
Gbogbo tí sì sọ náà ni kò ní ìtumọ̀ ọ̀hún. Èyí tó ní ìtumọ̀ jù ń bẹ̀ náà ni owó ẹ, wọ́n fowó ránṣẹ́ o, wọ́n fowó ránṣẹ́ sí ìyá mi o, mo sì gbà á lọ́wọ́ ìyá mi o. Ìwọ ń dówó gbà, ìwọ Kàfílà, ìwọ tí mo wó dá gbà, tí mo wó dá náà bí mọ̀ gbà á. Tèmi ló ń fọwọ́ sọ́yàn fún.
Fẹ́yìn wá jẹ́ Dọlápọ̀ ni.
Kàfílà, sórí tèmi fẹ́ sọ fún ọ rèé, tọmọdé bá peku tó bá dájẹ, tó bá pẹja tó bá dájẹ, ìjọba pọ̀ àrò gidigba yóò gbé wá fáwọn fámílì ẹ̀ lé. Táwọn fámílì ẹ̀ náà bá ya wèrè, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Àmọ́ tó bá jẹ́ fámílì tó nice, wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Èmi ń wú ọ̀ràn ni, ṣebí ọbẹ̀ mi lẹ́kọ̀ọ́ ni, o sì lémi ọmọ ṣe mọ́nù. Ìwọ tí mo wó gbà láti ibì kan kọ́ ọmọ dáná mọ̀ dáná tó ti yọ. Èmi fẹ́ lọ lè tọ̀, àmọ́ tí ń bá padà wá Kàfílà, Kàfílà, ha, mo ti fọwọ́ bá ọ láti kékeré pé mo nà ọ́ láti kékeré, mo ti nà ọ́ gbẹ̀yìn. Tí n bá fi lè gbọ́ pẹ́kẹ́ tó ọ̀rẹ́ mi o, èmi fẹ́ sùn o. Tí má ti lè ń tọ̀, tó bá ti lè rí mi tí mò ń padà bọ̀, mute o, mute o, má sọ nǹkan kan mọ́ o.
Ẹ sọ pé àwọn aráalé, àwọn aráalé, àwọn aráalé, sẹ́nu ilé àwọn aráalé mu wà.
Tèmi ni pé o ti tó báyìí lálẹ́, sùn. Ìfẹ́ gbọ́ nǹkan kan mọ́ o. Má ti lọ tọ̀ nísìnyí, má ti wọnú ilé, sùn.
Láì sọ ọmọ ọwọ́, láì sọ ọmọ ọwọ́ tẹ̀ mọ́ ṣe pín fún, láì sọ ọmọ ọwọ́ tẹ̀ mọ́ ṣe pín fún. Kí ẹ sí pé mò ń bínú, bọ́dà mi kanra, wọ́n kanra, kò sáré bó ṣe rànjú sọ̀rọ̀.
Máa send owó sí ẹ kó lọ gba three bedroom flat.
Irọ́, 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 má ṣèyùn. Ẹni tí tá à ń gbénu ilé rẹ̀ sí ń kanra mọ́yàn, ó tún wá gbalé fún mi lórúkọ rẹ̀. Mọ́ gbà mọ́ fowó bùrà tí rí gbalé fún mi.
Nǹkan tí mo mean ni pé màá fún ẹ ní owó kó lọ gba yàrá mẹ́ta.
Yàrá mẹ́ta. O má jẹ́ pariwo, o fẹ́ gbalé fún mi, ilé ń pọ̀, ilé ń pọ̀.
Tó bá gba yàrá mẹ́ta sí i, kò sí anybody lọ́rùn máa disturb ẹ tí màá tẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, wàá lè ní chance láti bá mi sọ̀gbà tó bá wù ẹ́.
Sọmọ nǹkan tí bọ̀dà mi bá ti jáde lọ́la, ń pè ọ́, ń pè àwa sọ̀rọ̀ dáadáa, a sọ̀rọ̀ dáadáa, nígbà tó ní kí n mọ̀ sọ̀rọ̀ dé sí i, ó lè làgbà jù lọ.
Okay. Love you, eh?
I love you too. I love you too. Ṣebí bẹ́ẹ̀ náà ló ṣe ní mọ́ sọ. I love you too.
Kàfí kòkó, ṣé dáadáa ni aya mi? Ọmọ tó rẹwà, kí ló dé? Ó tójọ́ mẹ́ta mi ò rí ẹ wò wá wò mí, kí ló ṣẹlẹ̀? Ok, ṣé o ò lè lo fóònù ni? Ṣé kò yẹ kó pè mí lórí fóònù? Èmi ò tiẹ̀ bínú, ẹbí wà tọkọ ẹ ń pera yín. Kò sí wàhálà. Pẹ̀lẹ́, màá máa retí ẹ. Iṣẹ́ aya mi.
Mummy, ẹ kú jókòó ma. Mo set oúnjẹ yẹn sórí dining table ma.
Ó ti wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀dà mò ń bọ̀.
Yes.
Omi ńkọ́?
Gbogbo ẹ̀ ló ti wà ń bẹ̀ ma.
Ẹ lọ gbé sórí tébù, àbó máa gbé lé mi lórí ni. Bá ti gbé sórí tébù pè mí.
Ọmọdọ́lápọ̀ mi, ṣẹ̀ṣà ti jẹun láàárọ̀ yìí?
Ah, mi ò mà kí ń jẹun bẹ́ẹ̀. Ó ṣiṣẹ́ ọ̀yà, ó wà ẹ́lẹ́ àjò because tó bá ṣe díẹ̀ mo sì lè jẹ fruit.
Fúrúùtù bò ẹ mọ̀ gbọ́gbọ́ ẹnu láàyè. Bí mi ṣe wà yìí, bí n bá kọ́kọ́ jí búrẹ́dì Agége òun, mo mọ̀ pé ẹ mọ̀ ń gbẹ́ wà Nàìjíríà pẹ̀lẹ́ wá gan tó tíìkì. Nígbà bá wá mu sí, mo mu síkùn tíkùn lé bám, màá wá wómi tó tutù níwàá múlẹ̀. Bí èèyàn bá jẹ́, yóò mú mi láti àárọ̀ ọjọ́ náà tí ilé òfin sùn ni nígbà téèyàn kan kéré ikùn ni ọ̀ fúrúùtù.
It's too heavy. Mi ò lè jẹ nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti máa wà heavy jù. Something light ní breakfast yìí. Mi ò pé mo lè jẹ nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti máa wà heavy jù fún mi.
Onílé ṣe something light bó o, èèyàn ní lè ṣe nǹkan kan nígbà tí oúnjẹ ń bá bọ́ síkùn gan ni sí ó yá àyàn lára àti ṣe ọ ẹdùn díẹ̀ lọ́wọ́ nǹkan gidi jẹ jù.
Màá pè é padà jọ.
Ó dáa, bí n bá tètè rí kọ́ọ̀lù yín, èmi fúnra mi ní pè yín. Ojú rẹ̀ gan máa ń dáyàn lọ́rùn. Ọ̀dà ọ̀dà ọ̀dà, jẹ́ nǹkan tirẹ̀ ń bí, jẹ́ nǹkan tirẹ̀, jẹ́ nǹkan tirẹ̀. Ọlọ́mọjọmọkùnrin yóò pa mí. Tí n bá sì ń bójú rẹ̀ báyìí, ojú rẹ̀ ó wà dàbí ojú Jésù, imú rẹ̀ wá dàbí imú àwọn òyìnbó.
Ta ló ń bá sọ̀rọ̀?
Jọ, what do you mean pé ta ni mo bá sọ̀rọ̀?
Bọ̀ tó bá gbé mi ò ní spẹ́ẹ̀kì ní ilé ẹ̀ lọ́wọ́ bí mo fi máa tẹ bẹ́ẹ̀ látàárọ̀ nìyẹn nínú òtútù. Ṣé mo gbà tí mo ti wà lẹ́nu ọ̀nà yìí tí mo ń gbọ́ baby love love kìíní kan, so wọ́n ti lẹ́lòmíì no wonder tí mo fi ń pè é tó gbé kọ̀. Bẹ́ẹ̀ náà ni last week tí mo pè é pé mo fẹ́ wá ṣe weekend lọ́dọ̀ ẹ̀, ìwọ sọ fún mi pé wò ó sí ilé. Meanwhile, 5 minutes to that time ni mo kọjá níwájú ilé ẹbí báyìí tí mo rí mọ́tò ẹ̀ níwájú ìta. Wọ́n ti rí ìyàwó tuntun, ẹ ti rí ìyàwó tuntun lèmi ṣe ń pè é tó gbé kọ̀.
Tí èèyàn bá pé èèyàn tí ò bá gbé kọ̀, ṣé kò yẹ kó túbọ̀ ní ọkàn ẹ pé ẹni ò ní ìdí kankan ń ṣe láti pick call ẹni? And moreover, nígbà tó fẹ́ wọlé síbẹ̀, ó kanlẹ̀kùn tó pé o ní spẹ́ẹ̀kì lọ́wọ́, àbí? First thing pé jọ, ṣó lè bá mú spẹ́ẹ̀kì tó wà lọ́wọ́ ẹ̀?
Ah, spẹ́ẹ̀kì. Kí ìyẹn ló jọ ẹ́ lójú? Kí ìyẹn ló jọ ẹ́ lójú spẹ́ẹ̀kì? Kí lásán lásán ló jọ ẹ́ lójú nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí? Nítorí pé o ti pàdé áńgẹ́lì kan tó ń fìwà bò ẹ́ lójú. Àbí? Àánú ẹ ṣe mí. Kí yìí má gbàgbé pé mi àti ẹ náà lájọ ń lò tẹ́lẹ̀ o. Tó mọ pé ó fi bẹ̀ mí ni, ó ṣe ń padà bọ̀ wàá tún wá fi bẹ̀ mí. Ṣó ti yí ẹ? Gbà lọ́wọ́ mi kó dẹ̀ bá mi sọ fún ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́. Ipe pàṣọ tá a fi nà yálé ó ń bẹ lájà fún ìyàwó nítorí pé kò kí n ṣe bẹ́ẹ̀ mi àti ẹ ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí. Àbí dọ́là kọ̀ọ̀kan ní tí mo mọ̀ ẹ̀kọ́ ní ni. Ìwọ work me out. Ìwọ.
Jọ ẹ má gbàgbé. Tó bá ti lọ ilẹ̀kùn ẹ̀, mo mọ̀ pé wọ́n lọ ṣe wọlé. Olùbá mi ti padà jọ. Tó mú wa lórí important call lẹ́ẹ̀kan gbà tó wọlé ni.
Really?
Yeah, so mo lè gbọ́dọ̀ parí important call yẹn bó ṣe ń lọ yìí.
Ṣé ń jáde tẹ́lẹ̀?
Èmi àti ẹ ò ní jáde tẹ́lẹ̀ o. Spẹ́ẹ̀kì ẹ̀ tó mú fún mi ó ti gbà lọ́wọ́ mi.
Ah, tó yẹn ni.
Ọ̀rọ̀ ẹ ti serious gan-an, ó ti serious gan-an.
Pé nọ́mbà jẹ́ bá sọ̀rọ̀.
Dọlápọ̀ àgbékọ̀. I will try. Ẹ kò stubborn. Ó ń ríngì báyìí.
Gbogbo.
Mo sọ fún yín kò ní gbé. Very stubborn guy, kò ní gbé. Mo sọ pé kí sòbíà tó dégbò Olúgànbẹ là ń ké sẹ́yìn ni mo mọ̀ mọ́. Òun ni mo ṣe wá ṣàlàyé fún yín.
Fóònù tí mo.
Ọlọ́run á jẹ́ ogbé ti yín.
So ó ti serious débi pé kó má gbé kọ̀wọ́ náà.
Mo sọ fún yín. Dọlápọ̀ ti yàtọ̀, Dọlápọ̀ tẹ̀ mọ́ ńgbà yẹn kọ́ ló wà ń sìn.
Ee, mo fọ́ o.
Sùúrù ló máa ní. Tó yẹ ẹ́ sìn. Ìwọ ni kò ní sùúrù, jẹ́ kí àwọn àríjọra bàbá sọ torí a gbọ́dọ̀ fa orí lẹ́yìn Àwọn nǹkan tẹ́jọ́ fà tí ó le tó bẹ́yẹn.
olórí bẹ́ẹ̀ ni.
A dẹ̀ gbọ́dọ̀ gbọ́jọ́ etí kan.
Dá bẹ́ẹ̀.
Dá. Ìwọ wa máa lọ.
Báwa ṣe ń lọ yìí, a máa rí Dọlápọ̀.
Yàrá fẹsẹ̀ kan dọ́dọ̀ ẹ̀.
Ojú mi dojú yín o.
Sí wàhálà, mo máa lọ.
Ojú mi dojú yín o, torí mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ ni mo ṣe wá sọ fún yín o. Èmi tún sì máa tún pè yín o.
Ìwọ máa lọ.
Uncle Sọjí, Uncle Johnson.
Bẹ́ẹ̀ mo ní kó máa lọ.
Máa tún pè yín o.
Máa lọ, ọ̀rẹ́ wa ni ọmọ bá ti máa sọ̀rọ̀ ẹ̀.
Ó dáa, mo ti gbọ́, ẹ ṣé.
Ẹ lọ́kàn balẹ̀ ẹ́.
Ẹ ṣé, mo ti gbọ́.
Pẹ̀lẹ́ nífẹ̀ẹ́ mi.
Ó dàbọ̀.
Bí ọ̀rọ̀ tí mo bá lọ, mi ò rẹ́ni fi lọ ọdẹ mọ̀ pé ìwọ náà ni mo rí fi ṣe kejì ara. Mo ń ronú pé kí n fẹ́ yàwó fún Dọlápọ̀.
Ìyàwó fún Dọlápọ̀? Àǹtí mi, fún grown up guy, ọmọ tó ti dàgbà, tó ń gbé l'abroad, tóbìnrin yapa síbẹ̀ tó pé ó lè mú obìnrin bẹ́ẹ̀ pé òun fẹ́ fẹ́. Ẹ wá sọ pé ẹ̀yin fẹ́ fẹ́ yàwó fún láti báyìí, ẹ̀dẹ̀ fípé yẹn máa possible.
Ó possible. Kò sí tí ò possible. Èmi kọ́ làkọ́kọ́. Abiyamọ ṣẹ̀ṣẹ̀ ń ṣe irú ẹ̀. Àìmọye àwọn ìyá bíi tèmi tí wọ́n ṣe irú ẹ̀. Kò dẹ̀ mú wọn lọ́wọ́. Ṣé wò rò ni wípé ó yẹ kí n fẹ́ yàwó fún kó má fẹ́ yàwó nílùú ibi tó wà lọ?
Àǹtí mi, anyway, nǹkan tẹ́ bá ṣe, òun lèmi ṣe. Ṣé ẹ ti róbìn tẹ́ fẹ́ fún mi?
Ah, mo ti léèyàn tí fẹ́ fẹ́ fún. Ọmọ tí fẹ́ fẹ́ fún gangan, ọmọ dáadáa ni. Ọmọ tọkọ tó gbẹ́kànlé ni. Tọmọ yẹn bá rí mi báyìí, ó máa ń kí mi dáadáa. Ṣùgbọ́n ó ti wá kó lábúlé wọn, ó ti wà ní àdúgbò wa bí tí mo máa ń rìn ní gbogbo ìgbà.
Ẹ ní pé ìlú wọn, ọmọ ìlú ni, ọmọ village ni. Àǹtí mi, ọmọ kò lè fẹ́ fẹ́ fún ọmọ yín.
Á fojú di o. Tó bá rí, ìṣe ni màá rò pé kò yìí ni wọ́n bí sí o. Ó dúró dáadáa, ó já, ó dẹ̀ kò ń ṣe ọmọ tí ò ṣe kinní o. Ṣùgbọ́n ó kàn jẹ́ pé àwa náà máa fowó túṣe ẹ̀. Àwọn nǹkan tá a bá fẹ́, á jẹ́ kó mọ̀, á dẹ̀ kó lé lọ́wọ́, ó tán.
Ṣẹ́gun, báwo ni? Ṣé wàá okay?
Ẹ ò gbogbo kan tí ẹ̀yìn tí mọ́mí jọ sọ pátá ni mo gbọ́ nílé o. Gbogbo ẹ̀ ni mo gbọ́. Wọ́n ní kí bọ̀dá máa fẹ́ ọmọ ọkù lásán lásán tí ò gbọ́ èdè, tí ò gbọ́ ẹni tí wọ́n ní kó wá kí bọ̀dá máa fẹ́ ọmọ ọkù. Èmi ò lè gbà kí bọ̀dá mi fẹ́ ọmọ ọkù. Ẹ yá bá mọ́mí sọ̀rọ̀.
Ṣẹ́gun, máa wọ yàrá ẹ̀ lọ. Máa wọlé lọ.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ àǹtí mi, ẹ̀gbọ́n nǹkan tọmọ yẹn sọ, ó ní pé ọmọ oko ni. Tọmọ yẹn lè fi máa complain pé ọmọ oko ni, definitely ọmọ oko gidi gan lọmọ yẹn lóòótọ́ lóòótọ́. Ó lóun like ẹ̀, ṣé tipá ni?
Kò sọ ọmọ oko kan bí kankan fọmọ ọlọ́mọ lẹ̀, mo ló ti rẹ́ ọmọ oko. Ṣé èmi máa ṣe ohun tí ò dáa sí sàkání ilé ayé mi ni? Tóun bá lọ́wọ́ mbẹ̀, ṣé òun ló bá mi bí ọmọ mi? Ṣé bẹ́ẹ̀ mi lè bí mọ́ mi?
Bọ́ ẹ̀gbọ́n tiẹ̀ lòun náà náà.
Ṣé bí ọmọ bàbá ni wọ́n, ọmọ bàbá kọ́ ni wọ́n, ọmọ ìyá ni wọ́n, wọ́n ṣe ọmọ bàbá.
Àǹtí mi, wọ́n sọ sí tó tẹ̀ sọ ìyá rẹ̀.
Mo ti gbọ́.
Ọmọ bàbá ni wọ́n kàn ṣọmọ ìyá Bá gbọ́ ẹ ṣe.
Mo ti gbọ́.
Báwo ni ibi tá a lọ sátọ̀dẹ̀ ṣé ó sì máa bọ́ sí àbí kò ní bọ́ sí?
Ẹ aṣọ ti ọ̀rọ̀ wa la bá wa.
Ok, ìwọ tó nìyẹn.
Lórí ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi.
Ẹnu sọ̀rọ̀. Ẹ má jẹ́ àdàpọ̀ mọ́ra wọn. Ìfẹ́ mi àbí nífẹ̀ẹ́ mi?
Ṣọ pé wọ́n ti yàtọ̀ síra wọn àbí?
Because ìfẹ́ mi ni mo ní sìn, so nífẹ̀ẹ́ mi ò lè wá sọ̀rọ̀ pa ẹ̀.
So nífẹ̀ẹ́ mi là ń sọ, nífẹ̀ẹ́ mi.
Jẹ́ kó yẹ báyìí, jẹ́ ká sọ báyìí. Àwọn ò sọ̀rọ̀ ìfẹ́ mi rí. Ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi la bá wa. Mo fẹ́ pè é sí àkíyèsí kan nítorí pé níwòyí ọdún kan sọ́dún kan àbọ̀ sẹ́yìn, Káyọ̀dé gbé àwọn ìgbésẹ̀ kan nígbà tó lọ gbé ọmọ wá láti kọ́. Gbàtí ọmọdé yẹn misbehave mi báyìí wọ́ yìí ló kọ́ dìde ọ̀rọ̀ àbí Sọjí?
Ìwọ ìgangan ló fáyà ẹ̀.
Àyàdà.
Ìwọ gangan ló fáyà Káyọ̀dé.
Do you understand? But ó ṣáájẹ́ pé olùwọ́n tó máa lọ fọ́ọ̀rọ̀ victim yẹn ló ń yà mí lẹ́nu bá. Kò sí nǹkan tó fi Káyọ̀dé wé tán. Má ní ṣe ni kò ní sùúrù. Ìwọ kò ṣe lọ́rọ̀ tó wá padà dìde nísìnyí pé o fẹ́ lọ gbé ọmọ kan wá láti lórúkọ abúlé kìíní. O kò tó wá tún ṣe àárín Èkó.
Abúlé ni.
Abúlé. Ó wá lóṣìṣẹ́ nífẹ̀ẹ́. Ọmọ tó bẹ̀ẹ́ jìyà fún dídí ọdún 6 sọdún 7. Wọ́n wà tí nífẹ̀ẹ́ mi ti ń bá bọ̀. Suddenly, ó change, ó ní kò sí ìfẹ́ mi tó ti ń bọ̀ mọ́. Olú ẹ̀sẹ̀ wa lọ fẹ́ rí ìfẹ́ kan mú wá láti inú abúlé kan Kó má dàbí pé à ń pè é sọ fún ẹ. Kó má dàbí pé èmi nìkan ni nífẹ̀ẹ́ mi sọ fún ni mo ṣe ń pe Sọjí pé Sọjí gbọ́dọ̀ jẹ́ witness torí jọ́ tí nífẹ̀ẹ́ mi ń pè mí Sọjí wà lọ́dọ̀ mi.
Yà mo wà bẹ́ẹ̀.
Mo jẹ́ pé ká jọ wá ká wá bẹ́ẹ̀ sọ ká kì ẹ́ nílọ̀ kó gbọ́ níbi tí wọ́n ti gbé sọ ọ̀rọ̀ kó dẹ̀ fi etí ẹ lẹ̀ báyìí kó la etí ẹ lẹ̀ báyìí kó gbọ́ kó dẹ̀ mú lò. Kí ló kọ ìyàwó ẹ̀ sí?
Káfílọ̀.
Kàbí o kàbí o àbí.
Ọ̀nà ló pè é.
Àbí kò bá lè bá ṣe.
Ifá ti ṣe o.
Hello there. Hello love.
Mo fọ́ o.
Ah, ìyá wa, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé nǹkan yín ò dalẹ̀ o, ayọ̀ yín ò ní bàjẹ́. Ah, àwọn ọmọ yín ròyìn o. Ojoojúmọ́ báyìí mo sì ń fàdúrà ránṣẹ́ sí i. Mo sì mọ̀ pé yóò bá yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ah, inú mi dùn. Kódà ìmọ̀ ibi títí ẹ̀ ti bẹ̀rẹ̀ inú dúndùn nítorí gbogbo àwọn ọ̀rẹ́ mi lábúlé ni mo ti ròyìn fún pé ah, ìyá ọkọ ọmọ mi aráàlú Èkó ni wọ́n.
Sẹ́ẹ̀rí mọ́ mi. Sẹ́yìn pé àwọn èèyàn kan wà tó yẹ pé tàbá rí èèyàn mọ́ láyẹ̀sẹ̀ wàá mú àwọn léèyàn, èèyàn dáadáa, èèyàn gidi. Àwọn ni mọ́mì tó jókòó yìí, ìwà wọn dáa sí wa gan. Sẹ́rí wọ́n dáa sí mi gan kó tó di pé wọ́n á tún á mọ Kàfílà tó tún wá jẹ́ ìyàwó ọmọ wọn. Nígbà wọn á tún á mọ Kàfílà tán dáadáa tán ṣe sí mi tẹ́lẹ̀, ó wà pélé kan sí. Ọlọ́run jẹ́ Kẹ́mi yín gún mọ́.
Àmín, àmín, àmín. Ọpẹ́, gbogbo ọpẹ́ ká fi fọ́lọ́run ni. Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀. Èèyàn kàn ń ṣe tiẹ̀ náà ni. Ọlọ́run ló mọ bó ṣe máa ṣe nǹkan ẹ̀. Lágbára Ọlọ́run ojú òde ní tiwa. Ẹ mọ̀ káyọ̀ ṣe dáadáa náà nílé ayé. Bẹ́ẹ̀yàn bá mo bá dẹ̀ nìkan yòókù ló mọ̀ tó mọ̀ ọ́ ṣe, òun náà bá ń bẹ̀. Òun náà ọmọ dáadáa ni. Àti Kàfílà ẹ̀rọ ọmọ bí. Àwọn méjèèjì wọ́n ṣe wà yẹn, ẹbí wọn, ẹ̀kọ́ wọn, wọ́n tún gbẹ̀kọ́lé. Tí ì bá ṣe pé ọmọ dáadáa ni, èmi ò ní takùtì lọ́dọ̀ pòun mo ṣáà fẹ́ fi ṣàyà. Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run. Èyí tí mo ṣe wá wá pé tó àsìkò dúró dẹnìkan bó ṣe wà yẹn ó ti yá. Kẹ mọ́jọ́ gbogbo nta bá máa kó wá tẹ máa gbà, ẹ jẹ́ kí n mọ̀ bí mo ṣe wá yìí. Ká kó gbogbo ẹ̀ wá kí n mú Kàfílà sọ́dọ̀ torí ọkọ ẹ̀ ti sọ fún mi pé kì í ṣàbá àwọn mú nǹkan sọ́dọ̀ ni. Igbe ohun tó ń ké nìyẹn.
Mo notice pé MTC àlọ́ wà ń bẹ̀ láti gbà tẹ́ ti ń sọ̀rọ̀. Ṣé wọ́n fa ilé yòó lórí ni?
Ó ti gbọ́ gbòòrò, mo ti bá àwọn ọ̀rẹ́ rẹ̀ kiri.
Ó lọ wá àwọn ọ̀rẹ́ lọ.
Ó lóun wá wọn kiri.
Ẹ fi ilẹ̀ wá wá
o.
Má bá nà o, má bá nà o.
Ẹ wò ó, kò lè má rí bẹ́ẹ̀.
Níbo lọmọ pàlàpàlà ìgbà lọ báyìí? Kàfílà! Ẹ́ tí a yanjú ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tó lọ́rọ̀ gangan, ó fi wọ́n lẹ̀ sínú ilé, ó sì rìn lọ. Mo mọ̀ tó lè lórí kọ báyìí. Ìlànà ọmọdé fọmọ yìí lẹ o, ìrọ̀nà ọmọdé fọmọ yìí lẹ o. Bóyá ó fò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ní o, kó lọ sọ fún pọ́ọ̀tì dé o.
Ìyá náà bá wá rè. Ìlú wa tóbi, ìlú wa ìṣèlú kékeré. Ó tún rí bí àwọn àgbàlá wa tí màá fi hàn. Wo orí ìlú wa gan, òun gan ti kú òlóko, ó ti kú òlóko, ìlú ni ìlú.
Kàfílà! Mọ̀ bọ̀ báwọn, mọ̀ bọ̀ báwọn. Bọ́ síbí jáde. Tí ń sunkún rìn tó lóhùn rẹ́rìn. Ẹ máa rán bàtà gíga wọ̀, ọ sọ fún mi. Kò fẹ́ má fojú gúngi, ọjọ́ má fojú gúnrin. Ẹ torí ẹ̀ ló ṣe wá bàrà àgbàlagbà lẹ̀ sínú ilé. Àwọn àlejò ọwọ́ ọbẹ̀rẹ̀ ṣíṣe àgbàlá wa rèé o, ẹ̀yìnkùlé wa rèé o. Sẹ́yìn lẹ́ẹ̀kọ́ mọ́ sí ní lásìkò yìí. Bàbá wọnú ilé lọ, kọ́kọ́ wọnú ilé lọ, wọnú ilé lọ.
Wo bọ̀dá mi ń bínú, bọ̀dá mi ń bínú.
Mo ní òsónú ilé.
Wo wá wọnú ilé wa, ó rí ọmọ mi, wá wọnú ilé wa.
Kàfílà náà inú ẹ̀ ń dùn ni. Ìgbà wo ló ti wálé? Pé a ti pa àwọn ọ̀rẹ́ ẹ̀ lórí fóònù wípé mò ń bọ̀ o, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló lọ yọjú sí. Kò nídìí ẹ̀yin lèmi bá lọ́rọ̀.
Ó tiẹ̀ ti wá tipẹ́, ó ti wá tipẹ́.
Ọmọ dáadáa ló tara yín jáde.
Wọlé, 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 wọlé.
Àní wa ti lágbára.
Wọlé. Mọ sẹ́sẹ́ lórí orí. Ṣé mo pé lọ bí fóònù sí rárá àdá ní níta ni? Ìmọ̀ mọ̀ lọ ọmọ ìyá ewé ìyá gbogbo ẹ̀ kiri mọ́.
Ọkọ mọ̀ ṣe bẹ́ẹ̀,
Ó ti pẹ́ ọpẹ́ kó tó dé.
Dọlápọ̀ ló sọ pé tí n bá ti dé ìlú wa báyìí, kí n jẹ́ kóun rí gbogbo bí ìlú wa ṣe rí. Wọ́n á lọ síbi ìyànà àbà àti wọlé lámìíní. Ibẹ̀ mo wá ti lọ fi hàn pé bí ìlú wa ṣe rí rèé o. Mo tún fi gbogbo àgbàlá mo fi hàn kí ṣẹjọ́ mi.
Ẹ wò lórí fóònù bó ṣe ń ṣe nìyẹn tóun bá wá sọ́dọ̀ mi tí Dọlápọ̀ bá ti fi lè pé báyìí, ẹjọ́ náà máa rò lórí fóònù.
Ẹ wọ́n tún ti pè mí, ó ti pè mí.
Òwò jẹ́ ká ṣe ta fẹ́ ṣe tán, jẹ́ á yanjú eléyìí, má gbé.
Kí n pè padà, pè padà.
Kò jẹ́ ohun tí mo bá wá o.
Ọwọ́ ẹ̀ lọ̀rọ̀ kù sí o.
Tí mo wò ni pé gbogbo nǹkan tí mọ̀lẹ́bí wa bá fẹ́ gbà ká kọ́, èmi ò wá mú lọ fún wa pé àní tí mọ̀lẹ́bí ó gbà rèé o.
Ìwọ lọ lọ́dọ̀ bàbá kékeré nísàlẹ̀ àbá o.
Ẹ mọ́ mi, ojúṣe tì yín lẹ́yìn ló yẹ kẹ́ ẹ lọ bẹ̀ pé ọmọ yín ó fẹ́ lọ ilé ọkọ o.
Rárá o, mo mọ̀ pé mi àti wọn ọ̀rọ̀ wa ìwọ ni òye ṣàlàyé fún ọ pé kàfí ń kọ́ o, ó ti mọ́kọ wálé o. Àwọn ìyá kọ kàfílà náà wọ́n sì wà ní tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ gbà kí wọ́n kọ́ fún wa ká fún wọn o.
Ẹ àmọ́ ojúṣe tì yín láti kọ́kọ́ débẹ̀. Kó lè
Sọ̀rọ̀ kú ọlọkùnrin àgbà kí màá ti bàbá ń gbà tí lóun ó sùn lóko tí ń ti gbà àárín mi àti wọn ò ògún wọ́n sì lọ́mọ wọn.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Wọ́n lóore.
Ẹ ló ọkọ mi.
Who is this?
Èmi ìyàwó àfẹ́sọ́nà rẹ mọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣé kì í ṣe ẹ̀yin ni ọ̀rẹ́ mọ́mì mi? Ojú tí mo rí ìjojú arúgbó, kí ló dé?
Orí mo ti bù nǹkan tí mo tiẹ̀ torí ẹ̀ pè ní pé èmi àti màmá a ti lọ sábúlé, wọ́n sì ti fún wọn ní gbogbo líìsì nǹkan tẹ́ kó wa. Òun mo ní kí mo mọ̀ pé màmá ò ti jíṣẹ́ fún ọ, ṣùgbọ́n mo ní kí n sọ fún ọ pé àwọn kinní ń pọ̀ pé kí ká mọ̀ bá ṣe dínkù tí mo torí ẹ̀ pè nù.
Ẹ jọ̀ọ́, ta ni ọkọ, ta ni ìyàwó, ta ló fẹ́ dáná, ta ló fẹ́ dáná fún? Ẹ wò, kí ni òye mi o? Please, I don't understand you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe mọ́mì mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe mọ́mì mi. I will call you. Please, please, jọ̀ọ́, please.
Mo ti kọ́ tí, mo ti kọ́ tí àbí Dọlápọ̀ ṣé mo sì nọ́mbà pè ní ìsí pé ìsí pé ṣé mo ti mọ̀ ṣe mí báyìí, sáyọ̀ ti mọ̀ ṣe mí báyìí àbí ọmọ Dọlápọ̀ kó sí kó olólùfẹ́ ṣé kìí ṣe bí bùrọ̀ tí náà ṣe pé èèyàn kánjọ́ kan tó yẹ pé mọ́lá ló gbé, ṣùgbọ́n òun èsè mọ́lá. Ojú Jésù, ojú Jésù mú òyìnbó. Bá mi, tèmi bá mi, ta ni màá pè? Ṣé kò tí mọ̀ ṣe mí báyìí? Ṣé kò tí mọ̀ ṣe mí báyìí? Dọlápọ̀, Dọlápọ̀, nǹkan tí ń ṣe mí lára kò tí ń ṣe mí, ọkọ mi, ọkọ ìyàwó àyà.
Báwo ni àǹtí mi ńkọ́? Wọ́n wà lókè mọ́.
Ó sọ pé mo ti wà round.
Bẹ́ẹ̀ ni, mo ti jíṣẹ́ fún wọn.
Báwo ni kúṣẹ́?
Ó jẹ́ jágbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ. Àbúrò ẹ̀ ni mo bá sọ̀rọ̀ látẹ̀ni lókè. Òun ló déédéé pè mí. Ó ní ọmọbìnrin tèmi ń wí yẹn o, ìrí tóun rí ń ṣe òun rí nírìí ọ̀rẹ́ mi ni o, ṣe ló dàbí arúgbó.
Arúgbó bí ọ̀rẹ́ yín.
Ó ló dàbí arúgbó, òun ò lè fẹ́ o láyéláyé, Ọlọ́run má jẹ́ mi. Àà, kí ni ìtumọ̀ yẹn tí mo ti lọ́lé wọn?
Àǹtí mi, àbí Dọlápọ̀ náà ti di bí èmi náà ṣe ń rí ni. Ẹ mọ̀ pé mi ò kú like girl yẹn. Mi ò gbà ti àǹtí mi. Ó ti lóko jù fún Dọlápọ̀. Dọlápọ̀ ò lè like lady yẹn. Kó parọ́ náà.
Ṣé wọn ò ti ń bára wọn sọ̀rọ̀? Ṣé kò ti bá ṣe fídíò? Ṣé kò ti ríra wọn?
Kí ti Dọlápọ̀ pé nǹkan tá à ń sọ tó wà nílẹ̀.
Mummy, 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 ayé mi ti bàjẹ́. Nǹkan ṣe mí.
Kàfílà, fárẹ̀ balẹ̀, kí ló ṣẹlẹ̀?
Dọlápọ̀ ni, Dọlápọ̀ ni, mo bá ní pé kí n pè ọ́, kí n fún lábọ̀ bí tá a lọ pé tó níìsì táwọn ọmọ mi fún wa o, wípé ó ti pọ̀, wípé ń bá wọn sọ̀rọ̀ kó lè dínkù. Lọ́kọ mi bá wojú mi ló bá níta lélẹ̀ pé a èmi ọ̀rẹ́ mọ́mì, wípé èmi jọ arúgbó, wípé ṣe bọ́ọ̀rẹ́ mọ́mì òun lè mí. Mo ní a olólùfẹ́ rẹ ni mí, my sweetheart. Ló bá ní rárá o, kò sì kọ́ tìlú.
Ó lò jẹ arúgbó, ó jọ̀rẹ́ mi.
Ó ní mo jọ̀rẹ́ yìí.
Dọlápọ̀.
Òun ni.
Láì ìjà Kò sọ ọkọ.
Ẹ bá ń pè, ẹ bá ń pè.
Wo máa wọlé lọ sí ẹ, máa yanjú ẹ tí yóò sì jẹ́ tí yóò sì kọ̀kọ̀. Máa lọlé, máa yanjú ẹ.
Ẹ mo jẹ ìlọlẹ́ ni.
Kí ló ṣe é? Ó ní kó máa lọ. Èwo lè pe gbére, kí ló ṣe é? Ó ní kó máa pé ń gbà àwọn máa pè é létà.
Àti Bísí.
Àǹtí mi àti bá sọ̀rọ̀ nígbà tí gbọ́ kó máa lọ. Ṣé tí ẹ dì ní ó ní kó máa lọ lé ọ̀rẹ́ mọ́mì, ọ̀rẹ́ àǹtí mi.
Máa lọ tiẹ̀. Èmi náà máa mo máa wá fẹ́ ní mo máa pè ẹ́.
Tálà àǹtí ẹ̀ ẹ bó ṣe rí. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ká sọ̀ síbi tọ̀rọ̀ wà. Ọ̀yà nídìí lóòótọ́ lóòótọ́. Ó lọ ń pè Dọ́lápọ̀ kọ́ bá wọn reduce kínní. Ó bá kó bá gbèsè ayé rẹ̀. Ó lóun ò fẹ́ kò fẹ́ náà ní àǹtí mi fi ilẹ̀ kó máa lọ.
Nǹkan tí ń ṣe mí o.
Nǹkan kò ṣe yín àǹtí mi o. Nǹkan kò ṣe yín o. Ọlọ́run ṣe ẹ̀ bá mi rí yín egogo padà ni. Ọmọ yóò fi Dọ́lápọ̀ mi dẹ̀ láìkẹ̀. Ṣé n kò láìkẹ̀ mi náà dẹ̀ láìkẹ̀ fílẹ̀.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ jáde lẹ́nu?
Kí ni nǹkan náà tó ṣe rí? Ó dàbẹ̀ yín lóòótọ́ nu arúgbó lélẹ̀ náà àǹtí mi. Ẹ̀rí pé ó jọ ọ̀rẹ́ yín kọ́ba tó wà nísọ̀lẹ̀ Balógun Street yẹn. Ó jọ mọ́nà tó ń tàmàlà yẹn. Àbúrò mi dáadáa. Ó jọ ọ̀rẹ́ yín lóòótọ́ lóòótọ́ ẹ̀ fílẹ̀ kó bá tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà ń sọ ni.
Lẹ́wọ̀ ni ẹ tún wo àná láti gbà dákan wá sí ẹni òjò.
Orí mi ti burú. Orí mi ti burú.
Kí ló pariwo ní ọjà láwa àbáni gàrí ló fi pariwo báyìí.
Orí mi ti
Ó ń pariwo orí rẹ ti burú o, orí rẹ ti burú wọ láàrin gáréjì. Ẹ dókítà wo ló tẹ̀sí orí ẹ̀ tó sọ fún ọ pé orí ẹ̀ ti burú? Sọ fún mi.
Ọ̀rẹ́ mi, ẹ wojú mi, ẹ wojú mi, tí kàfílà lẹ̀ ń rí, sójú kàfílà lẹ̀ ń rí.
Ìwọ ni. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ayé tí ń ṣe mí.
Ta ló kú? Ọ̀dà náà ta ló kú?
Yóò kúkú kú. Dọ́lápọ̀ ni.
Ẹ Dọ́lápọ̀ ti kú.
Ó kò kú.
Ayé o.
Kò kú. Dọ́lápọ̀ kú bọ́dà mi. A ní mo pè bá a ṣe mọ̀ ń pera wa tó Dọ́lápọ̀ mo mọ̀ pé nǹkan tí mọ̀mọ́ mi wọ́n fún ọ lábàá wa ó pọ̀ bá a ṣe dínkù ló bá lóun ò mọ̀ mí mọ́. Ó lóun ò mọ̀ mí mọ́. Ọlọ́rẹ̀ yóò òun ni èmi mo bá ní à èmi olólùfẹ́ rẹ ni ló lóun ò mọ̀ mí àfi pé ló bá kọ́ ti fóònù ló kọ́ ti fóònù.
Dóná máa ń do ìfẹ́ kún wèrè o, ìfẹ́ kún ègbére o, ìfẹ́ kún ègbére o. Give and take lọ̀rọ̀ o, give and take lọ̀rọ̀ o. Lọ́tọ̀rọ̀ ọlọ́ ẹnu ọ̀nà ìjẹ àti mú tèmi ibẹ̀ lèmi wà yìí mọ́dínà mọ́ mi lọ́wọ́ o. Torí wọn tó bá tó sunkún wọn gáréjì nísìn nǹkan mí ni wọ́n rò. Ó ní òun ò dojú ẹ̀ mọ̀mọ́ àbí ó ní olóòjọ́ rẹ̀ ya àwọn.
Èyí tó tún wọ́n dùn mí jù níyà rẹ̀ tí mo tún lọ sọ fún.
Mi ò fẹ́ kó orí burúkú o. Ìwọ ló mọ tó ta tó gbowó ẹ̀, ìwọ ló mọ tó jẹ tó fi yó. Kàfílà bí mo ṣe ń kọ́ báyìí ń kọ́ ló parẹ́ bí ẹni pé onírátì jù mí lọ. Èmo ń bọ̀ sọ̀rọ̀ ọlẹ́nu mi rùn àbí ó délẹ̀ ní àbí òdélẹ̀ só délẹ̀ ní ti àbí òdélẹ̀. Ẹ ìwọ náà ni kọ́ lọ́mọdé nǹkan ẹ̀rọ lọ́mọdé àrùn lọ́mọdé àrùn lọ́mọdé àrùn sórí bàbá délé ká máa lọ yanjú ọ̀rọ̀ ọ̀rọ̀ bíbá ikọ́ lọ́rọ̀ tó gbé wá.
Bọ̀dá mi.
Mo ní kò ní jókè jókè jókè. Àbí làbà lọ ọlọ́ olùkókó sọ tí máa sọ ní kẹsàtì lẹ́nu ọmọ kọrin kiri ni ọmọ àlè.
Ìyá àti rí, ìyá àti rí, ẹni bá ló wù kẹrù á jẹ́ wípé ètò fẹ́ fi tán náà báyìí ló mú dání. Èmi rò ohun ò ríro bẹ́ẹ̀ èrò sí lọ́bẹ̀ ẹgbẹ̀gìrì. Mo ti gbálé, mo gbàtà, kọ́dà mo darí rẹ̀ sáàtàn. Ẹ̀rí gàrí olóyọ̀ tó pòpọ̀ mọ́ yẹ̀pẹ̀ ń òrìṣà torí bẹ́ẹ̀ ti pè mí, mo ti gbìyànjú. Ibi tí kinní yìí ti ṣẹ̀wá ò yé mi, kò yé mi. Ẹ̀yìn ṣùgbọ́n kan wá ní tí mo fẹ́ bí yín, mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́. Ilé ikú báyìí láti jẹ́wọ́ àrùn. Ẹ̀yìn ìyá tí rí, ṣé bí mo ṣe ní kẹ́ ẹ ṣàkíní ilẹ̀ ṣe ṣà?
Falẹ́kẹ̀ ń gbà àwọn ìwà sọmọdé ibi tó pé rí mọ́lẹ́kùlé náà mo rí mọ́.
Ẹ sì jẹ́jà.
Rárá o.
Mo ní kí n ṣe lójú àwo làwo fi ń gbọ́ bẹ́ẹ̀ ni. Ìwádìí kan wà tó yẹ kí n ṣe, bí n bá ṣe lẹ́yìn tí n bá fún yín lábọ̀ ẹ lè ní mò ń purọ́. Ẹ wò, ẹ fún mi ṣe díẹ̀, mò ń bọ̀. Mò ń bọ̀. Tó àwòfín lọmọdé wo jígí ayé o,
Àwòfín làwọn àgbààgbà ń wọ̀rùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwo nílé awo, àlà funfun gbòó kọlẹ̀ lẹ́yìn àwọn yẹyẹ mi. Ẹ̀là ẹ̀là, bàbá ń bẹ lóko kò dé, tọ́ ọba wa ń bẹ lódò kò bọ̀, tọ́ ọba lànà tẹ́ẹ́rẹ́ tẹ̀ǹtọ́lúfẹ̀ bọ̀ wá fojú tèmi ṣe bùgbé. Ẹ̀là. Kọ́mọ dà fún rọ. Ìyá ti rí kí mo wí fún yín. Mo wí. Ìyá ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àlejò obìnrin àgbàlagbà wo lẹ gbà tó lóun fẹ́ lọ rèé ṣẹ̀yọ́, tó ṣẹ̀yọ́ lẹ́yìn kùlé ilé yín?
Ìyá kọ kàfí ni, ìyá kọ kàfí ni wọ́n sì pé àwọn ọ̀sẹ̀ yóò àwọn ọ̀sẹ̀ ga o. Kàfí ó sì sílẹ̀ ẹ̀dẹ̀, ó ti bọ́ sáàrin àbà. Mo bá yí pé kí n júwe fún ọ kí wọ́n lọ, wọ́n sì lọ.
Sẹ́yìn ọmọ pé ìyá tó lọ rèé ṣẹ̀yọ́ lẹ́yìn kùlé ilé yìí ó ti dá kinní kọjá.
Ìbalùwẹ̀ ni à ń lọ.
Balùwẹ̀ wọn lọ, èmi purọ́ nù pẹ̀lú tèmi rí. Alẹ́ kùlé ilé wọn ti lọ rèé ṣẹ̀yọ́, wọ́n ti dá kinní kọjá. Ẹ ti fún kinní ilé wọ̀ jẹ.
Fálékè, dákun, ṣàtúnṣe wà nítorí gẹ́ngẹ́rẹ́ báyìí ló kù tí wọ́n ṣèyàwó. Bí bá sì ṣèyàwó tán báyìí wọ́n mẹ́mi náà èlú ọba àjọ ń lọ ni.
Kẹ́mi ọ̀páwọ̀ dàṣẹ ṣẹ́gbó tọrọ eléyìí ti bọ́, kọ̀ṣọ́nà àbáyọ kankan mọ́. Tẹ́ ẹ bá wá já bẹbẹ rẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ náà ni. Kọ́dà bẹ́ẹ̀ bá kúrò níyà yìí, tẹ́ ẹ tún mú ọkọ̀ kún èjì, tẹ́ ẹ gbókò aláwo mi lọ, èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Kàkà kí funfun bẹ́ẹ̀ ó jáde, dúdú ni ó jáde, àbí kó sun ẹ̀gẹ̀.
Yé Fálékè, kàfi ti pa mí o, ìlú Èkó ayé mi o.
Kò sọ́nà kankan. Ẹ jẹ́ mọ̀ jẹ́ kó po omi ẹjú omi omi kọ́kọ́ lẹ̀ níyà yìí. Ẹ wò ọ̀nà rẹ̀.
Fálékè, bàjẹ́ lọ́wọ́.
Ẹ wo, mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín tó, Bọ̀dá Sọjí, ẹ̀yin àti Uncle Johnson. Relationship ọdún 5, ó lágbára, nǹkan ti bàjẹ́ tán o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi yanjú gbogbo ẹ̀.
Ìyẹn ẹ̀tẹ̀kọ́ ni, ìyẹn kankan kọ́ ni problem. Mo ti sọ̀rọ̀ yìí láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò mọ̀ nǹkan tẹ́lẹ̀ méjì jọ ń ṣe. Kí là ń bá ká? Ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà. Mo ní ẹ fẹ́ra yín, kò ṣe pé ìwé lẹ̀ ń wá, kò ṣe bí á pé iṣẹ́ ni kò sí. Yorùbá ní pé tí ògiri ò bá lana aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Ẹ̀yin lẹ fi gáàpù yẹn lè táwọn ìrà fi ráyè wọ̀ yín láàárín. Kí làwọn máa sọ lóòótọ́ bó ṣe ń sọ̀rọ̀ yín sí?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀ nífẹ̀ẹ́ mi tẹ́ o, ó understand gbogbo ẹ̀. Gbogbo bó ṣe ṣe, ó mọ̀ pé kì í ṣe mo nífẹ̀ẹ́, mo love ẹ̀ gan. Ìgbà tẹ́yìn sọ pé ọ̀ nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi last time yẹn, mi ò kàn máa wò yẹn, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun.
Nígbà tá a bẹ Sunday àti bóun ṣàgídí ni.
Ìbá rí àbáṣe alábúlé láti ní àti ọlọ́jà àbẹ̀wọ́dé láti ní.
Ẹ jọ̀wọ́, báwo ni lady yẹn gan ṣe rí? Mi ò rí.
Má dàrú, má dàrú, má dàrú, má dàrú.
Kí n tiẹ̀ wo èèyàn tó.
Tí ẹ̀rọ mi bá bọ́ọ̀rẹ́ mi ṣe wà nísìn tó bá padà wá rí ewu kiri yẹn.
Wọ́n mọ̀ pé ìgbọ́n ti síbẹ̀.
Kàfílà, ìhà yín lọ́wọ́ tó ti ń ronú.
Sọ̀rọ̀ mi ò tó rọ̀nù, màmí. Sọ̀rọ̀ mi ò tó rọ̀nù. Ah! Mo dé ní yẹ̀yẹ́ lẹ́kọ̀ọ́, mo tún dé ní yẹ̀yẹ́ lábúlé. Bẹ́ẹ̀ èyí lè fa gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Ká nígbà tí mójú tọrọ ẹ̀ láti ilẹ̀ ni sọ̀rọ̀ yóò rí báyìí. Ẹ wo mi tẹ́ balẹ̀ ayé mi dé nísìnyí.
Èmi lèmi fà mi, mo sì ẹ̀jẹ̀ bí tí mò ń wọ́ kí pé ọwọ́ á jẹun. Wọn mọ̀ pé jókòó sí lọ́wọ́ jókòó hàn yín. Tó yẹ pé jókòó sí àpẹ wa tí wọ́n sábúlé ni. Tó yẹ kó mójútó mójútó. Tó ọmọ ìrìn òfò kiri àbà tó ń pé ibi ni o, ibi ni o. Tó yẹ kó mójútó jọ̀nà tó bá dúró tó mójútó jọ̀nà ni.
Sí tó ṣẹlẹ̀ só lè ṣẹlẹ̀ kó lè ṣẹlẹ̀ ńgbà tí yakú ẹ fẹ́ ṣe ga bọ́ba mú báyìí tó mú rebẹ̀ tọ̀rọ̀ rẹ̀ ṣe ga ń bẹ̀. Sẹ́mi ni màá mú ya kiri ni tó fi jẹ́ pé iṣẹ́ ẹ̀kọ́ lọ dá kọjá níyà lọ dá kọjá lọ́nà rẹ̀ dá kọjá ọwọ́ àjọkọ̀ òfò sí àwọn àsunkún olórí burú. Ẹ bá ní ọjà kò ní dáa fọ́ǹtì, tó bá sì jẹun gangan pápá lára ọmọ àlè ní ọ, tó bá sì múnú bí mi kàfílà, tó bá múnú bí mi kàfílà ń ṣèpè fún ọ ni. Ọwọ́ àjọkọ̀ òfò sí àyìn, ọwọ́ à ń bomi lójú bí egbére. Abiyamọ lèmi o, èmi èsà bí àgbà, mo sì gbìyànjú agbára mi, mo gbìyànjú o, ìsìn lè ṣe bá ń lọ fún ọ. Jókòó síbẹ̀ tó bá wà nulẹ̀ lónìí, èmi rẹ méjì.
Ìyá Kàfí, ìyá Kàfí, ṣe sẹ́yìn ló.